Ká mọ̀ pé wẹ́ Ká kúrò ńbẹ̀.
Ẹja kúrò lọ.
Bóun ni ṣé Yomi Fábíyì náà wá?
Ẹ á láǹfààní àti ríra, bóyá wọ́n ti débẹ̀ tán ti kúrò kémi tó débẹ̀, ọ̀ kó jẹ́ pé gbà tèmi kúrò làwọn ṣẹ̀ṣẹ̀ wá tán kúrò bọ̀. Fún ọba àgbà tí mo wà ń bẹ̀, wọn mi ì rí wọn.
Ẹ rí wọn. In fact, ìdáhùn yìí yẹn máa ń kún, ó máa ń kún, ìdáhùn yìí máa ń kún kẹ́kẹ́. So bóyá wọ́n wá àbí wọ́n wá, níta ẹ̀kẹ́lẹ́ sọ ni pé ẹ ríra.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n sẹ́yìn tètè débẹ̀ àbọ̀pẹ́ yín gan kẹ́ tó débẹ̀ ni?
Ó pẹ́ mi díẹ̀ kí n tó débẹ̀, ṣùgbọ́n nígbà tí mo débẹ̀ náà, mi ì tí ì miss nǹkan kan. Torí gbà tí mo débẹ̀, kóòtù ti sit, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe introduction oníkálukú àwọn lọ́ọ̀yà lọ́wọ́ ni.
Ok, ẹ àsìkò ìgbà téèyàn, àsìkò tí wọ́n rọ àmàlà tán náà lẹ débẹ̀ yẹn.
Èmi náà kàn sanwó mo jẹun ni.
Tó Arífá, ẹ bá wa mú lẹ́yọ kọ̀ọ̀kan oríṣi àwọn nǹkan tí wọ́n gbé yẹ̀wò àti àwọn nǹkan tí wọ́n sọ, pàápàá jùlọ mi mọ nọ́mbà tó wà, ṣùgbọ́n òun ni máa fẹ́ kẹ́ bá a fi ṣe nọ́mbà one lórí ọ̀rọ̀ autopsy result. Ṣé wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà sì ni àkọ́kọ́ ìgbésẹ̀ tán gbé nínú kóòtù lónìí.
Ah, ó tiẹ̀ ti dáa, ó tiẹ̀ ti dáa. Ẹ bá wa mú láti bẹ̀, kí ló padà ṣẹlẹ̀ lórí autopsy?
Ẹ láì dènà pẹnu, láì fàkókò ṣòfò, nígbà tí ẹni tó wá represent autopsy àti toxicologist sọ̀rọ̀, tó kà á lọ sí wá kà wá sẹ́yìn.
So ẹni yẹn wá.
Tí bẹ́ẹ̀ ni, ó wá defend the result tán tender. So nígbà tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹ wá fẹ́ finalize fún wa kó wà no result as a cause of death, kí ni nǹkan tẹ́ ẹ wádìí tẹ́ ẹ rí pé èyí tó pa Ìlérí Olúwa ní? Èyí tó ń jẹ́ kó yé wa náà ni pé unascertained.
Ah ah.
A lè sọ pé kú bá gẹ́gẹ́ bí first result fún wa ń gbà yẹn náà.
Wọ́n ti sọ wọ́n ti sọ tẹ́lẹ̀ ń tán kàǹgbà yẹn náà nìyẹn.
Ẹ ò gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mú wá síta fún wa lẹ́yìn náà pé ó wà unascertained.
But
Ní tó túmọ̀ sí pé ìbá ṣe sọ̀rọ̀, kò sẹ́ni tó mọ kú tó pàdé Olúwa.
Ẹ jọ, ṣé public, ṣé ti autopsy tìjọba nìyẹn àbí ti private autopsy?
Ẹ tìjọba ti ka tiẹ̀ lóṣù mélòó kan sẹ́yìn tán sọ fún wa pé unascertained. Kò tẹ́ wa lọ́rùn náà ni gbogbo wa fi pariwo pa need independent autopsy. So private and independent autopsy tán ṣe, òun náà wá kà fún wa lénìí.
Lénìí.
Sọ fún wa pé unascertained.
Ah, tó túmọ̀ sí pé ó ṣe déédéé eléyìí tíjọba kà.
Kò sí àkùdé ńbẹ̀ rárá.
Ah, ok, ẹ bá wa tẹ̀wájú, kí làwọn tó tún gbé yẹ̀wò?
Ẹ nígbà tí wọ́n parí ìyẹn, wọ́n bá Sam Larry sọ̀rọ̀, Samson Elétù.
Ok, wọ́n bò náà sọ̀rọ̀ lórí Wọ́n bò náà sọ̀rọ̀ lórí tẹlifíṣàn bíi ti.
Sam Larry. Lórí amóhùnmáwòrán.
Ah, ó yá, ó yá, ó yá, mo ní interest lórí yẹn náà.
So àwọn nǹkan tó gbéyàwó pẹ̀lú òun ni pé ṣé tòótọ́ níjà wà láàrin wa àti Ìlérí Olúwa? Ó dẹ̀ ní kò síjà láàrin àwọn, ṣùgbọ́n a rí fọ́nrán tó káàkiri pé ó láwọn ìgbà kan tó fi kógun lọ bá a, tó káwọn èèyàn lẹ́yìn, tẹ kógi, tẹ kó pankẹ́rẹ́ dání, tẹ lọ ká mọ́bi tó ti fẹ́ ṣe fídíò. Ṣé máa sọ pé kò síjà láàrin yín lẹ gbérù gbèsè bẹ́ẹ̀? Ṣeré lẹ lọ bá ṣe ń bẹ̀ ni àbí kí ni? Ó dẹ̀ ló jẹ́ òun ní 2 million. Ó lóun ń pè kó wá ṣeré fóun níbi birthday òun ní Dubai. Ó ní kò dẹ̀ wá.
Ah.
Ó nínú òun ò dẹ̀ dùn sí bí ò ṣe wá. Òun dẹ̀ ní since tó wá, wàá dá owó tó gbà lọ́wọ́ òun padà. Bóun kówó òun o. Ó látìgbà yẹn kò kì í gbé call òun, kò dẹ̀ yọjú sóun. Wọ́n ní bóun ṣe wá opportunity àti rí pé ó wà níbi tó ti ń ṣe fídíò lòun fi lọ bá ń bẹ̀ pé tí ò bá ti fóun lówó, òun kò ní lọ. Lọ́jọ́ yẹn dẹ̀ rèé, ẹnìkankan ò fọwọ́ kàn án, ẹnìkankan ò ná án. Tòótọ́ lòun lọ bá ń bẹ̀, ṣùgbọ́n àwọn ò ná o, òun ò dẹ̀ fọwọ́ kàn án. Èso Zlatan bá òun sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àwọn dẹ̀ settle ẹ̀, àwọn tún jọ lọ jàmàlà táwọn jọ ṣeré pa. Lẹ́yìn ìgbà yẹn ni Mohbad lọ petition òun pé òun bà kámẹ́rà jẹ́, òun bà nǹkan kan jẹ́ lálágbọ́n. Ó nígbà tán dẹ̀ pé òun lálágbọ́n, òun náà dẹ̀ lọ kọ petition pé òun ò bà nǹkan kan jẹ́, irọ́ ló pa mọ́ òun o. Tó di àfọ̀, òun àti Mohbad ò ní jà kankan. Ó dáa, kí ni advice Tó wá rò pé o lè fúnjọba lérí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó dẹ̀ ní gbogbo àwọn tó wà nínú ilé Mohbad ní 24 àti 48 hours sígbà tó kú, báwọn ni kán tẹ̀nú dáadáa, wọ́n máa sọkú tó pa.
Irú ọ̀rọ̀ tí Naira Marley sọ lọ́jọ́ yẹn.
Gẹ́lẹ́, láìsí àṣàdànù ńbẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Lẹ́yìn ìgbà náà ni wọ́n pe driver tó gbé wọn láti Lẹ́kí wá sí Kòròdú fún show.
Ṣé lórí fóònù?
Lọ́jọ́ Sunday tó last show.
Sórí fóònù náà ti pè é?
Rárá o, òun wá àṣepẹ́.
Ah. Driver wa lè ní.
Ó wá lónìí.
Ah, mo ní interest.
Tó dìde, tó wọnú witness box, tó sọ̀rọ̀.
Ah. In fact, ó yá, ó yá, ó yá, ó yẹ ẹ̀jẹ̀ àgbọ̀.
Wọ́n dẹ̀ lẹ́yìn tó introduce ara ẹ̀, tó búra tán, Sanshitu ní kó sọ bọ́rọ̀ ṣe jẹ́ yín tó mọ̀. Ó dẹ̀ ṣàlàyé, ó ní ó kù ọjọ́ díẹ̀ sí show yẹn náà ti book òun. Bó dẹ̀ ṣe di ọjọ́ show yẹn, òun wá. Ó lóun ti dé tipẹ́, òun dúró bí wákàtí 3 nílé Mohbad kó tó di pé Prado kejì tán pè ó dé. Nígbà táwọn dẹ̀ gbéra táwọn fẹ́ máa lọ, àwọn tó wà ní Prado tòun, àwọn ọ̀rẹ́ Mohbad kan, Mohbad àtìyàwó ẹ̀ wọ́n jókòó nínú Prado òun, àwọn mẹ́ta jókòó lẹ́yìn. Mohbad jókòó ní, ẹnìkan jókòó wájú lẹ́gbẹ̀ẹ́ driver, Mohbad jókòó lẹ́yìn ẹni tó jókòó wájú yẹn, ìyàwó ẹ̀ jókòó tì lẹ́gbẹ̀ẹ́, Prime Boy jókòó lẹ́yìn driver. So lẹ́yìn ìgbà yẹn, àwọn méjì kan jókòó ní back seat, wọ́n jẹ́ méje nínú Prado kan. So Prado tí Mohbad jókòó sí, wọ́n jẹ́ méje, wọ́n gbéra. Ó nígbà táwọn kúrò lé, àwọn kúrò lé ní nǹkan bíi aago 4, àwọn kúrò ní Lẹ́kì. Ó láwọn ya ọ̀dọ̀ Chief Priest, Cubana Chief Priest. Àwọn dúró ń bẹ̀. Ibẹ̀ lòun ti kọ́kọ́ já Mohbad lẹ̀, òun àtọ̀rẹ́ Mohbad kan, àwọn lọ Shoprite, àwọn lọ ra àwọn nǹkan kan wá. Gbà táwọn dẹ̀ dé, àtòun àti Mohbad àti everybody àti Cubana Chief Priest, gbogbo àwọn gbéra, àwọn kọrí sí Kòròdú níbi tí wọ́n ti fẹ́ ṣe show. Nígbà táwọn dẹ̀ dé Ìkòròdú níbi tí wọ́n ti fẹ́ ṣe show, àwọn dẹ̀ òun jókòó ní mọ́tò. Ìgbà tí Mohbad táwọn ń bọ̀, òun àtìyàwó ẹ̀ ti ní argument nínú mọ́tò. Ṣùgbọ́n òun ò gbọ́ lóòbá ní tòun, òun ò lè sọ pé nǹkan báyìí làwọn méjèèjì ń argue lé lórí. Òun mọ̀ pé argument náà jọ ń ṣe. Nígbà táwọn yòókù tán dẹ̀ wà nínú mọ́tò náà ò dá sí i, láwọn tó tún súnmọ́ òun ò lè dá sí i. So ìgbà táwọn dẹ̀ dé show, tó parí show, táwọn fẹ́ máa lọ, bó ṣe bọ́lẹ̀ táwọn ọlọ́pàá sì wọ mọ́tò tán, wọ́n láwọn area boys táwọn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ó lóun ò lówó.
Ṣé kó tó bẹ̀rẹ̀ show?
Lẹ́yìn tó parí show.
Lẹ́yìn tó parí, ok.
Táwọn ọlọ́pàá sìn wọnú mọ́tò tán, wọ́n láwọn area boy láwọn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ó lóun ò lówó. Driver ní ìyàwó ẹ̀ ló tẹ owó sínú àkáǹtì òun kóun lọ withdraw ẹ̀ wá. Òun àti kan lára àwọn èèyàn Mohbad làwọn jọ lọ withdraw owó yẹn, pé Mohbad ní kó pín 10,000 fún àwọn báàṣì oníkálukú, kó fáwọn area boys yẹn ní 10,000, kó fáwọn ọlọ́pàá ní 10,000, kó fáwọn sójà àwọn yabọ̀, kó ṣàpín owó yẹn sí 10,000 fún gbogbo wọn, pé ṣùgbọ́n 5,000 ní ọmọ tán ní kó lọ há owó ló ń há, pé ó pẹ̀lú tó ń bí Mohbad nínú tó fi wá fẹ́ bọ́lẹ̀. Prime Boy dẹ̀ ní kó má bọ́lẹ̀, pé ó ń tilẹ̀kùn mọ́ pé rárá, má sọ̀kalẹ̀, má lọ, má sọ̀kalẹ̀, pé n tó kọ́kọ́ dìjà láàrin wọn àtọ̀rẹ́ ẹ̀ nìyẹn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní para fọ́rẹ́ ẹ̀. Ìgbà tó yá, ó sọ̀kalẹ̀, ó wá bá wájú ibi tó jókòó sí, ó bẹ̀rẹ̀ sí ní kó ẹ̀ṣẹ́ bò mọ́bẹ̀ pé kó sọ̀kalẹ̀. Ìyẹn ṣà ń gáìdì ara ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ni talẹ̀ ló wà wájú? Ṣé Prime Boy ló wà wájú ni?
Bóyá òun ló padà jókòó ńbẹ̀ nígbà tán parí show, wọn tí
Nígbà tán padà lọ, ok, nígbà tán fẹ́ máa padà lọ.
Wọn tí ì lọ.
Ok.
So ìgbà tó ń gba lẹ́sẹ̀, ó ní kò rí ta léètò pé gbogbo bí Mohbad ṣe ń gbà Ó kàn dọwọ́ borí, ó dọwọ́ bojú ara ẹ̀. Ìgbà tó yá, ọlọ́pàá dá sí, Prime ṣàráàyè bọ́lẹ̀, ó ní Prime sá lọ.
Ok, ìyẹn fi hàn pé òun àti Prime Boy wọ́n jà.
Wọ́n jà, ó ní kì í ṣe jà. Mohbad ló ń bínú.
Mohbad nà ni, kò ń ṣe pọ́njọ́ ń jà.
Ó níbi tó ti ń wọn jọ jà. Ó níbi tó ti ń nà ni Mohbad ti fọwọ́ gbá gíláàsì mọ́tò tó fi fọ́. Wípé yẹn dẹ̀ bọ́lẹ̀, ó lọ. Nígbà tó dẹ̀ lọ, táwọn ń lọ, Prime ò tẹ̀ láwọn lọ táwọn fi lọ. Nígbà táwọn dẹ̀ ń lọ láti Ìkòròdú táwọn fi dé Lẹ́kì, àwọn ò yà sọ́sìpìtì kankan, bóyá káwọn tiẹ̀ treat ọwọ́ Mohbad àbí pharmacy, àwọn ò yàgì kankan. Táwọn dẹ̀ fi dé Lẹ́kì, lòun àti ìyàwó ẹ̀ náà jọ ń hájì tó ń kaṣọ mọ́ra wọn lọ́rùn ní mọ́tò táwọn fi dé Lẹ́kì.
Wọ́n lọ, wọ́n ń kó aṣọ mọ́ra wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, nínú mọ́tò táwọn fi dé Lẹ́kì. Precisely, ó ní Wùmí ló kó aṣọ mọ́ Mohbad lọ́rùn tó ń gbó jìgìjìgì, tó ń fà sọ́tún sósì.
Driver ló sọ yẹn.
Táwọn fi dé Lẹ́kì, bẹ́ẹ̀ ni. Táwọn fi dé Lẹ́kì gbọ̀n, láti Kòròdú náà ti jọ fa wàhálà táwọn fi dé Lẹ́kì.
Ah, ó dẹ̀ jìnnà díẹ̀ o, ó jìnnà díẹ̀ o.
Onígbà táwọn dẹ̀ dé Lẹ́kì ní nǹkan bí aago 1 sáago 2 lóru, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé oníkálukú sọ̀kalẹ̀, ó wọlé lọ. Òun wá ń báyàwó Mohbad sọ̀rọ̀ pé bó ṣe fẹ́ wọlé, má lọ bọ́kọ ẹ̀ jà o. Rọra o. Tó bá ń sọ̀rọ̀ gan, má dá lóhùn. Ó ló dẹ̀ fóun lésì pé ṣé yẹn, ìyẹn ò lè bá òun fa wàhálà, ẹni tó yẹ pé ọ̀wọ́ wàhálà tó tóun ti bá fà tó bá wọlé sìn, yóò lọ́ mọ́ sunkún ni. Kò lẹ́mìí wàhálà òun, wípé òun ṣáà.
Driver ní Wùmí sọ fóun bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ló dẹ̀ sọ̀kalẹ̀ nínú mọ́tò, ó wọlé lọ. Ó lẹ́nu géètì níta, kì í ṣe inú compound o, ìta compound lẹ́nu géètì. Ó níbẹ̀ lòun park mọ́tò sí, òun fi mọ́tò òun block géètì Mohbad, ibẹ̀ lòun sùn sílẹ̀ fi mọ́.
Ok, kò lọ lé lálẹ́ lórúkọ yẹn.
Kò lọ lé tiẹ̀. Ó nínú mọ́tò yẹn lòun sùn sílẹ̀ fi mọ́ torí gíláàsì kan ti fọ́. Òun ò lè wáyé ní mọ́tò ọ̀pù mọ́, òun ò mọ bàdúgbò ṣe rí. Tó ibẹ̀ lòun ní mọ́tò yẹn lòun sùn sílẹ̀ fi mọ́. Onígbà tó di bí aago 3 òru, àwọn guys kan sọ̀kalẹ̀ wá láti inú compound Mohbad, wọ́n fẹ́ jáde síta, wọ́n láti kan mọ́tò òun. Òun wá béèrè pé bolódà wọn lọ sọ pé àwọn fẹ́ ra oògùn fún Mohbad, ṣóun lè gbé àwọn lọ káwọn wá pharmacy, káwọn fẹ́ lọ bá ra oògùn, pé ọwọ́ yẹn ń bleed. Ó ló dẹ̀ lóun ò lépo nínú mọ́tò mọ́ torí Third Mainland làwọn wà tépo ti tanná. Epo yòókù yẹn lòun máa fẹ́ manage kó lè gbé òun délé tàbí padà sí company tílẹ̀ bá mọ́. Ó náà ṣá gbìyànjú, wọ́n padà lo mọ́tò Mohbad, ó náà lọ, wọ́n bọ̀. Gbàtàn wọlé padà, òun park sí ibi tó ń park sí tẹ́lẹ̀ padà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tún block géètì yẹn. Bẹ́ẹ̀ ni. Ó ní so nígbà tó dago 9 àárọ̀, òun rò pé ilẹ̀ ti mọ́, ó yẹ káwọn people jẹ̀ ti yọjú sóhun ń ta. Òun bẹ̀rẹ̀ sí ní kan géètì, ẹnìkan kún un sí títí tó fi di aago 11.
Ah, látago 9 sáago 11.
Aago 11 àárọ̀ yẹn, ìyàwó Mohbad ṣẹ̀ṣẹ̀ wá yọjú sóhun níta. Bóyá ló wá pàdé ẹnìkan àbí nǹkan, ó ṣàlò yọjú sóhun níta. Ó wá ní à òun ò lọ lé ni, pé òun ní òun ò lọ torí gíláàsì tó fọ́, ẹ̀kan lè fix ẹ̀. Ó dẹ̀ ní à ó dà, òun á lọ ṣàlàyé fọ́kọ òun nulẹ̀. Ó lóun dẹ̀ béèrè pé báwo ni ọwọ́ tán ló ń bleed, ṣó ti wà ókè? Ó ló sọ pé ẹ má worry jàre, ó máa wà ókè.
Kò tí ì wà ókè, ó máa wà ókè.
Ó máa wà ókè. Ó lọ bẹ́ẹ̀ béèrè pé kí ló dé dáhùn kúkú gbé lọ sí hospital? Ó ló dẹ̀ ní àní ẹ má worry, ó máa wà ókè. Ó ló dẹ̀ lókè, òun máa lọ sọ fún ilé ńsìn, wọ́n á lè arrange bẹ́ẹ̀ ṣe máa lọ ṣe gíláàsì títí yín. Ó ló dẹ̀ lọ. Ó ló tó bíi tó 12 sí aago 12 kan tó wá sọ fóun pé ya kóun lọ bí báyìí báyìí báyìí, kóun lọ fix glass òun, wọ́n ti contact ibẹ̀. Ó lóun dẹ̀ lọ, òun lọ fix glass tòun. Ó nígbà tó dẹ̀ di ọjọ́ Tuesday ní nǹkan bí aago 9 láàárọ̀ Tuesday, nọ́mbà kan pè òun pé kóun lọ station, kóun tètè lọ report ara òun o, torí ẹni tóun drive lọ Kòròdú padà bọ̀, ó ti kú o.
Àrífà.
Ó lóun wò pé ta lélẹ̀ bàbá.
Ní aago 9 àárọ̀ ọjọ́ Tuesday.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ó lóun á wò pé ta lélẹ̀, òun ò ní nǹkan kan ṣe lọ́nù pẹ̀lú ọlọ́pàá, kí wọ́n ní kóun lọ ṣe ń police station. Ó lóun pé àwọn àbúrò òun, ta ló ní case inú yín station? Ṣóun ò gbọ́n tẹ́ni sọ dáadáa? Ó lóun ṣáà ignore ẹ̀. Ó nígbà tó di nǹkan bí aago 12 lọ́sàn-án Tuesday yẹn, lẹ́nìkan tún pè ń gbà kóun lọ wo Facebook, ẹni tóun máa drive láti Lẹ́kì lọ Kòròdú, wọ́n mà ló ti kú. Wọ́n gbà irú erékeré kí nìyẹn? Ó nígbà tó ń dẹ̀ dé Facebook ń tòótọ́, òun rí i pé wọ́n ti túfọ̀ Mohbad sí Facebook ní nǹkan bí aago 12. Wọ́n ti túfọ̀ òkú ẹ̀ ní Facebook. Ó ló dẹ̀ shock òun, ó ló ya òun náà lẹ́nu. Nǹkan tóun mọ̀ mọ́ òun nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ nìkan máa béèrè question lọ́wọ́ ẹ̀, question tó bá èmi jù ní tó ń jẹ mí lọ́kàn látijọ́ yìí, question yẹn lèmi l'opportunity àti béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ driver.
Bẹ́ẹ̀ ni.
Ah, hàn, kí lẹ bí? Kí ló dáhùn? Kí ló sọ?
Èmi béèrè lọ́wọ́ ẹ̀ wípé ẹ ní ẹnu ọ̀nà géètì níta lẹ park sí, ẹ fi mọ́tò yín block géètì lélẹ́yìí tó túmọ̀ sí pé t'anybody bá fẹ́ jáde, ó gbọ́dọ̀ signal yín. Ó ní bẹ́ẹ̀ ni. Ok, aago 2 òru tẹ́ délé, ṣátìgbà yẹn lẹ ti park mọ́tò sẹ́nu géètì yẹn tílẹ̀ ẹ fi mọ́ di aago 12 tẹ́ ṣẹ̀ lọ? Ó ní hẹ́n. Ok, látìgbà tẹ́ ti wá délé láago 2 òru tẹ́ ti park síbẹ̀, yàtọ̀ sáwọn tó wá bá yín pàwọn fẹ́ rògùn tán dẹ̀ lọ tán padà tán wọlé, ǹjẹ́ alẹ́ nìkan tó dágbére fún pòun ti ń lọlé, àbẹ kó fìdí ẹnìkan pé ẹnì yìí ti kúrò láàrin wọn, ó ti lọlé ń tiẹ̀ látòru yẹn tílẹ̀ fi mọ́? Wọ́n lẹ́nìkan kan ò lọlé, gbogbo àwọn táwọn jọ dé láti ṣó lòun fi lẹ́nu ilé yẹn tóun fi lọ láago 12. Lélẹ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ pé irú dàrósà tó ní báwọn ṣe délé láago 2 òru lòun ti lọ. I need láti tú díẹ̀. Irú Spending tó ní òru yẹn náà báwọn ṣe délé lòun náà ti kúrò mẹ́ẹ̀ tóun ti lọ ilé òun, a ní láti tú díẹ̀. So n tó jẹ́ kémi béèrè question yẹn, kí nìdí tí gbogbo wọn fi ń pariwo mi ì sí ń bẹ̀, mi ì sí ń bẹ̀,
Mi sí bẹ́ẹ̀, mi sí bẹ́ẹ̀. Ok, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀ lóòótọ́.
Lẹ́yìn ìgbà yẹn náà pé dókítọ̀ tó attend sí wọn nígbà tán gbé òkú yẹn lọ sí hospital kejì Perez.
Ṣé òun Ṣé òun náà wá?
Òun náà wá.
Good, ok.
Wọ́n pe òun náà wọnú witness box, tó wọbẹ̀, tó dẹ̀ búra, tó dẹ̀ dáhùn, tóun náà dẹ̀ ṣàlàyé tójú ẹ̀ tó n tó dẹ̀ ṣàlàyé pójú òun tó. Ó lóun wà nínú ward, òun attend sí ẹnìkan lọ́wọ́, násáré wá pé òun pé emergency wà nísàlẹ̀. Ó lóun dẹ̀ sọ̀kalẹ̀ wá, òun bá àwọn èrò crowd tó tó bí èèyàn mẹ́rin sí márùn-ún, ọkùnrin ni wọ́n. Àwọn kan ń pariwo "Ah, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀." Òun dẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀. Ó lóun rárá arákùnrin kan tán tẹ́ sórí stretcher tó dàbí ẹni tó wà lifeless, bí ẹni tó ti kú. Ó lóun dẹ̀ béèrè pé kí ló ṣe. Wọ́n náà sọ pé ó collapse lójijì láìpẹ́ yìí ni, ó collapse láìpẹ́ yìí. Ó lóun dẹ̀ wá go, ó ní that was 4:15 lọ́sàn-án nírọ̀lẹ́, aago 4 kọjá ìṣẹ́jú 15.
Lọ́jọ́ wo?
Olóhùn dẹ̀ wò.
Ní date wo?
Lọ́jọ́ Tuesday.
Ah, ah. Lọ́jọ́ Tuesday.
Ó ní sọ ọjọ́ Tuesday. Ó lóun dẹ̀ béèrè, bóun ṣe ń béèrè question lọ́wọ́ wọn lòun ń try láti attend sẹ́ni tó wà lórí stretcher. Òun béèrè pé collapse, kí ló ṣe? Ṣó gba shocking news ni àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ní ó fọwọ́ ṣèṣe. Doctor wá treat ẹ, nọ́ọ̀sì wá treat ẹ, ó fún lábẹ́rẹ́, ó react, ó ṣubú, ó dákú. Àwọn ń bomi lé lórí, àwọn fẹ́ pé bọ̀ láìpẹ́ yìí ni gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Ó dà, ó lóun gbìyànjú láti tẹ̀ láyà, CPR, láti resurrect ẹ̀, kò jí. Ó lóun tún wá fẹ́ lo another method kó òun fà á látẹnu, bóyá á help. Ó lóun gbìyànjú àti la ẹnu ẹ̀, òun rí i pé ó ti kále, ó ti stiff.
Nírọ̀lẹ́ 4:30 lọ́jọ́ Tuesday.
Ó lóun wá notice àwọn like 4:15.
4:15 lọ́jọ́ Tuesday.
Bẹ́ẹ̀ ni. Ó ní so gbogbo time òun wá ń try láti check, òun rí i pé muscle ẹ̀ ti stiff, rigor mortis ti setting. Òun wò pé ah, ẹ dẹ̀ ní ẹni ṣẹ̀ṣẹ̀ ṣubú láìpẹ́ yìí, àìpẹ́ yìí tó bí ìṣẹ́jú mélòó, bí wákàtí mélòó, because òkú ẹni tó ń wò yìí tó fi di bó ti káàlé tó báyìí, kì í ṣèmọ̀ràn wákàtí kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta.
Ó Ok.
Ẹni yìí tó ti lọ, tẹ̀fí wá ń sọ pé ó ṣubú láìpẹ́ yìí. Wọ́n lẹ́nìkan wá dáhùn pé ó possible kò tó bí wákàtí 3 ń tòótọ́, torí ńgbà tó ṣubú ẹ̀, káwọn tó rí mọ́tò táwọn fi gbé e, ó dọ̀pù wà lọ́nà, káwọn tó dé first hospital, káwọn tó ṣẹ̀tún máa gbé bọ̀ ń bì. So pé ó possible kò tó bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lókè ẹ̀ òkú tó ti kú over 3 hours, kò sọgbọ́n táwọn fẹ́ dá sí mọ́. Ó lóun dẹ̀ béèrè pen torch láti wo ẹyinjú ẹ̀, pé tó bá jẹ́ wípé kàn wà unconscious ni, àwọn sì lè rọgbọ́n dá sí i. Kò ní pulse mọ́. Ó lóun lo stethoscope, òun gbé sí láyà fún bíi 30 seconds. Ó ní kò sí sign, kò fóun ní any symptoms, any sign rárá àti rárá mọ́. Ó nígbà tó ń dẹ̀ tọ́nà yẹn sí lójú, tó bá jẹ́ ẹni tó kàn wà unconscious, ojú ẹ̀ á react. Ó ní kò sí reaction kankan lélẹ́yìí tó túmọ̀ sí pé ó ti kú ti pẹ́. Ó lóun dẹ̀ sọ fún un pé ẹni tẹ́ ẹ gbé wá, òkú lẹ gbé wá, ó ti kú ti pẹ́.
Ó ti kú tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ibi tọ́rọ̀ brought in dead ti jẹyọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So account tó give yẹn, ó dẹ̀ lóun rí another sign nígbà tí òun fún wọn ní news yẹn tán, tóun yí, òun rí àtẹlẹsẹ̀. Ó ní àtẹlẹsẹ̀ ẹ̀ ti ní dọ̀tí black tó ti pọ̀ látẹlẹsẹ̀, tó tò tó tó tò tó látẹlẹsẹ̀ méjèèjì, lélẹ́yìí tó túmọ̀ sí pé òkú yìí gan, ikú ẹ̀ ti ju wákàtí tá à ń calculate lọ.
Ok.
Ṣùgbọ́n òun ò lè sọ specifically pé iye wákàtí báyìí, ṣùgbọ́n n tó ṣùọ̀ fóun ni pé ó ti kú, ó ti lé wákàtí 2 sí 3 tàbí bẹ́ẹ̀ lọ. So account tóun náà wá give òun nìyẹn.
Ṣáwọn tó sọ̀rọ̀ nìyẹn.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán sọ̀rọ̀ ní coroner lé nínú.
Bẹ̀tẹ̀ Arífà, tá a bá wá ní ká wo bí ọ̀rọ̀ yìí ṣe lọ, ó ná gbèdé ní 4:15 sọ́dọ̀ àwọn. Wọ́n dẹ̀ ní wọ́n ti lọ sí hospital kan tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Driver dẹ̀ ní wọ́n túfọ̀ fóun láago 9 láàárọ̀.
bẹ́ẹ̀ni.
Àsìkò wa ni nọ́ọ̀sì wa treat ẹ̀? Sunday 11 nọ́ọ̀sì wa treat ẹ̀ ni.
Ṣe rí, wọ́n ní eégún àtiró wọlé, èèyàn àtiró bọ̀tà. Ó yẹ ká mọ̀ pé eégún àtiró tó wọlé náà ló lọ bọ́ ẹ̀kúlẹ̀.
Ok.
Nígbà tí Dàrúsà fẹ́ fún wa ń gbódídí sọ́njọ́ kínní àná, ọjọ́ ló pẹ́, ìpàdé òkè ń jìnnà. Ó ní wípé aago 11 àárọ̀ ní DJ Bami pé òun wípé nọ́ọ̀sì kan gún Mohbad lábẹ́rẹ́, ó ti ń convulse, ó dẹ̀ ti fẹ́ dákú. Òun dẹ̀ nìkan máa gbé lọ sí hospital ní aago 11 àárọ̀.
Ok.
Nígbà tí nọ́ọ̀sì fẹ́ give account, nọ́ọ̀sì ní aago 2 ó kọjá ìṣẹ́jú díẹ̀ sí aago 2:30 lòun tó délé Mohbad lọ́sàn-án Tuesday.
Lọ́ndì 12. Lọ́ndì 12.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ah, ó takora wọn, ó takora wọn seriously, ó takora wọn seriously, ó takora wọn seriously.
lọ́sàn-án Tuesday. Ṣe understand? Lẹ́nìí sìn dókítà jẹ́ kó yá pé aago 4 kọjá ìṣẹ́jú 15 náà gbé dọ́dọ̀ tòun, ó dẹ̀ ti kú over 3 hours.
Ah,
Ká wá sọ pé ó yá, 3 hours ago gan ló kú, pé 3 hours gẹ́gẹ́ ló ti kú, which is aago 1 ló ti kú.
àbí?
Nọ́ọ̀sì ò tí ì délé wọn láago 1 tó ti kú according to the nurse.
According to the no fast ọ̀rọ̀ yìí ti lágbára, ọ̀rọ̀ ẹ̀yẹ yóò fi lámì.
So ẹ jẹ́ fẹ́mi sọ díẹ̀ kí n gbẹ́nu dání.
Ooru mú mi, ooru ooru. Ah, Àrífà, ọ̀rọ̀ yìí ṣe díẹ̀, omi ní parọ́ fún yín. Ó dàbí pé tíjọba bá nìkan ṣe báyìí, tíjọba bá jẹ́ pé tíjọba bá nìkan ṣe báyìí o, Because ó mì pé nọ́ọ̀sì tó gbọ́dọ̀ padà wá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ máa padà kan everybody báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ máa padà kan Dàrúsà báyìí.
Bẹ́ẹ̀ni, torí àwọn òótọ́ ọ̀rọ̀ kan fojú hàn.
Gbogbo ẹ̀ báyìí, kì í ṣe Dàrúṣà nìkan, yàtọ̀ sí gbogbo àwọn tó wà nílé, gbogbo àwọn tó mọ̀ síkú Mohbad pátá ló yẹ kán kó báyìí. Tó bá ṣe é ṣe, kán lè pín wọn káàkiri station gbogbo Nàìjíríà, kán gbé àwọn kan lọ Ọ̀yọ́, kán gbé àwọn kan lọ Ògùn, kán ṣe bẹ́ẹ̀, kán má jẹ́ kán wà lójú kan. Kó má rí means láti communicate débi pé wọ́n á tún kọ́ra wọn rọ́. Ẹ rí i pé láàrin ọ̀sẹ̀ kan, gbogbo tó ta kókó iná máa tú.
Ah, Àrífà, ọ̀rọ̀ yìí tá a bá ní ká wò ó, ó ti yàtọ̀ pátápátá sí ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ o.
Pátápátá.
Ó ti yàtọ̀ sí eléyìí Ó ti yàtọ̀ sí eléyìí tí Wùmí fúnra ẹ̀ sọ.
Gbogbo ọ̀nà.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ní gbogbo ọ̀nà.
Ó túmọ̀ sí pé àwọn tó mú
Sọ ní gbogbo ọ̀nà.
Ó ti yàtọ̀. Pátápátá.
Ah, tẹ bá gbọ́, eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó túmọ̀ sí pé àwọn tó sọ̀rọ̀ lẹ́nìí àti driver àti dókítà yẹn, àwọn náà tàn mọ́lẹ̀ jù.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Àwọn ni mo rí pé ọ̀rọ̀ wọn accurate.
Bẹ́ẹ̀ni.
Ok, ó lóun fi mọ́tò block ilé wọn, aago 9 lù láàárọ̀.
They are so straightforward.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àrífà, ẹ máa lọ́n tí adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé o. Ẹ bá ń kí gbogbo ilé, gbogbo ẹbí o.
Adúpẹ́, ẹ ṣé. QH Radio. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé, ó dàbọ̀ bàbá.
Ẹja ṣẹ́rí ń bọ̀, ká tó máa lọ, ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé tó à ń bọ̀, àtẹ̀yin tẹ́ wà lórí TikTok, àtẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ̀yin ìyá, ẹ̀tẹ̀yin bàbá wa, ẹ̀yin QH Radio family, ó fẹ́ dàbí pé àní bẹ́ẹ̀ bá ṣe ń ronú pé kẹ́ ẹ kúrò nínú justice yẹn, Òun ni tuntun á tún jáde.
ní o tún rúgbó sí.
Spirit Mohbad yẹn, ibi tó hard sí nìyẹn.
Ó lóò ní gbà.
Bí ó bá ti sú yẹn pé àbí ká fi kíní ilẹ̀ ni, ẹ̀ tó rí ọ̀rọ̀ míì tó jẹ́ pé yẹn tó máa tún heavy, ẹ̀ tó nílé kúrò.
Eléyìí tó fẹ́ jù.
Ká tó wá sí ojú òpó sílẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, nọ́mbà tí à ń lò tó jẹ́ studio line wa, but ẹ má tí ì pè sí o, ó kù ìṣẹ́jú 2 tó ra máa polówó ọjà sí. +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni o, +233 578 482 980, +233 578 482 980. Ẹ wo, irinṣẹ́ ìbẹ̀rẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Iléeṣẹ́ OEA, àwọn gangan lọ̀gá. Ṣé ẹni kó tó di pé bóyá máa gbé kọ̀, ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn fans wa. Mo rò pé torí pé ó ṣeé ṣe kí Arífá fẹ́ ṣe wọ nǹkan kan tàbí nǹkan kan tàbáwọn nǹkan kan, òun ni mo ṣe rò pé ká kọ́kọ́ dá Arífá lóhùn.
Bẹ́ẹ̀ Alhaji.
Àmẹ́yìn tó bá pé ẹ gbọ́ fóònù nọ́mbà iléeṣẹ́ OEA yẹn dáadáa, ẹ jẹ́ n tún nọ́mbà director iléeṣẹ́ wọn gangan, ẹni tó ní iléeṣẹ́. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn, nọ́mbà ọ́fíìsì wọn ni o. Ṣùgbọ́n àwọn míì ní àwọn lè pè wọ́n gbà míì kàn má tètè gbé tàbí kàn fẹ́ bá ọ̀gá gangan sọ̀rọ̀. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn iléeṣẹ́ OEA. Tó ẹ jẹ́ kí a lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. A kí matron wa ní QH Radio.
Ìyá wa.
A kí ìyá ẹgbẹ́ QH Radio.
Lọ́lí pumping mama.
A kí lọ́lí mama pé màmá kú weekend o. A kí màmá olóyè rẹpẹtẹ wípé wọ́n kú weekend.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ ṣé gan ni olólì mama, ẹ kú ìfẹ́ iléeṣẹ́.
Royal Lolly pumping mama.
Ẹ dẹ̀ kú àdúró tí gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́, àdúpẹ́ gan, àtúndúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín, ojú òní tì yín o.
Àmín o.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ olólì mama, ẹ kú ìfẹ́ gbogbo ìgbà o. Now ká lọ kí Mr Sharp Sharp láti Woolwich ní London pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH Radio láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya, Mr sorry, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Àwọn náà ti dé sórí ètò. A dẹ̀ kí Mr Steven láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Evangelist Steven láti UK. A kí Alhaja Bùnmi àti ìyá àwọn boys pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà.
Káàbọ̀ sórí ètò ma.
Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Shina Ọlá láti Chicago, bọ́ba jíròrò QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Susan Ogunaike, California, Iye Èkìtì, Mọ́rìmí Àjàsọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò ìyájẹ́
A kí wọn pé wọ́n káàbọ̀, yàjẹ́ wí tèmi. A dẹ̀ kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Grandma wa láti Amẹ́ríkà, ayé kò tọ́, àwọn náà ti wọlé sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Mrs Taiwo, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àti kí ayé kò tó àbí.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí Mr Alaba láti London.
Mr. Alaba, ẹ káàbọ̀ sórí ètò.
London làwọn náà wà tí wọ́n ti bá wa sọ̀rọ̀. Mr Ṣẹ́gun láti Canada, àwọn náà ti wọlé.
Mr. Ṣẹ́gun, ẹ káàbọ̀ sórí ètò.
Ok. Alájà Fatima Raji láti Atlanta, Georgia. A kí wọn pé wọ́n káàbọ̀ pẹ̀lú Alájà Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa.
Ayé kò tọ́, ẹ káàbọ̀. Mrs Ìgbàlájọ bí Adétọ́lá láti Houston, Texas. Àwọn náà wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ok, tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe ojú òpó lẹ̀. Nọ́mbà tí à ń lò òun náà láti pè fún yín yẹn, +233 578 482 980. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o.
Ọ̀rọ̀ ni.
Látọjọ́ tí wọ́n ti ní káwọn èèyàn wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó dàbí pé
Ọ̀rọ̀ yìí yìí o.
Ó kẹnu.
Ó kẹnu. Ọ̀rọ̀ yìí ó
Látọjọ́ tí wọ́n ti máa ń sọ pé káwọn èèyàn wá sọ̀rọ̀.
Sọ̀rọ̀ ní corona.
Ó dàbí pé ọ̀rọ̀ ti driver àti doctor, ọ̀rọ̀ àwọn méjèèjì ó fẹ́ wà in line pẹ̀lú ara wọn.
Ó papọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àkúọ̀lẹ́ Alájì.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa.
Dáadáa lẹ́ẹ̀kan, mo tún send ẹ fi Mr. sí.
Ah, Mr. Ayékòótọ́, ẹ má bínú o.
Mr. Ayékòótọ́, ẹ má bínú o.
Mr. Ayékòótọ́.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ má bínú sà, Mr. Ọ̀gbẹ́ni Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Sà.
Àwa nìyẹn o.
Ẹ̀yin kò tún fi sàásì lẹ́yìn, àtúntò bá yín fi sàásì.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ rẹ o.
Yeah, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹbí kí ìtùdó láti orí àwa tá a dàgbà jù lórí àwa tá a kéré jù. Mo kí lọ́lí màmá, mo kí gbogbo àwọn ìyá ìyá, mo kí gbogbo àwọn bàbá bàbá, mo kí gbogbo àwọn àǹtí, àwọn ẹ̀gbọ́n. Mo dẹ̀ kí Alhaji, mo kí TJ of Ghana, Ayébọ̀bọ̀ àti DJ Babjé. Mo kí everybody. Ẹ Alhaji, ọ̀rọ̀ Arifa tó sọ last, doctor àti driver ni mo gbọ́. Àwọn mélòó ni wọ́n pè wá sí coroner lè ní? Ẹ má bínú.
Ok, ẹ̀yin náà fàìdí àgbéṣẹ́ fún mi nìyẹn bọ̀ mí ní báyìí.
Ẹ má bínú.
Èyí tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ méjèèjì tẹ́ gbọ́ yẹn, òun náà ló dàbí ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ mọ bí ìgbà tí Arsenal bá ti gbá 3-0, tẹ́nìkan wá dá fi four dá padà fún wọn.
Second leg.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àwọn méjèèjì ìyẹn ló wá tún drive wa padà sórí tí gbogbo èèyàn ti sọ láti ẹjọ́ yìí. Ọ̀rọ̀ driver àti doctor nìkan ló yàtọ̀ sí nǹkan tá a ti ń gbọ́. Wọ́n ní wọ́n pe Sam Larry lórí Lórí Zoom call, irú nǹkan ṣe fún Naira Marley.
Zoom call.
Wọ́n ló dẹ̀ ṣàlàyé wípé òun àti Mohbad ọjà, pé ọkàn jẹun lówó pé kó wá play fún birthday òun ní Dubai ni. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tó sọ kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó dàbí pé òkú mọ́mí òun ló jẹun lówó fúngbà yẹn.
Ẹ kóun ọ̀rọ̀ funfun ló kó wá ṣe, Alhaji, ẹ gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
So ìyẹn So then lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní private autopsy tí gbogbo wa ti gbọ́kànlé pé ó gbọ́dọ̀ làlújá, irú nǹkan tí àwọn ìjọba kà pé àwọn ò rí pàtó tó pa, òun náà ni wọ́n padà kà nínú private.
Tálẹ̀ ní kí wọ́n pè.
So àwọn náà ní wọ́n lè sọ pé àwọn ò rí nǹkan kan pé nǹkan báyìí ló pa. Ó jẹ́ méjì. So náà fi wá ní wọ́n pe driver. Ọlọ́run dẹ̀ ṣe pé ẹ bá lórí ẹ bá àlàyé yẹn látòrí driver, but ọ̀rọ̀ driver pẹ̀lú ti doctor yẹn gangan ló wá tún ló tún scatter everything báyìí.
Doctor hospital tó kọ́kọ́ gbé lọ, ìyẹn ò wá.
Wọ́n níyẹn wá pẹ́lẹ́ kejì ni.
Ok, but a ní ìdíje alákọ̀ọ́kọ́ yẹn náà, ìyẹn gangan gangan lọ̀rọ̀ gidi wà lẹ́nu ẹ̀, but ẹlẹ́ẹ̀kejì yẹn náà ó tọ̀ mọ́lẹ̀. Ṣé ní kí mo sọ fún yín pé ọjọ́ Monday ni Mohbad ti kú, Alhaji, kò ń ṣe Tuesday.
Ṣé ẹ gbọ́ aago tí driver ni wọ́n pe òun tí wọ́n tún fún ẹ̀ fóun?
Ibẹ̀ náà ni mò ń bá ọ̀rọ̀ bọ̀. Wọ́n lọ dírẹ́bà lọ tún fọ̀ fún wọn ní aago 9.
Aago 9 àárọ̀.
Bẹ́ẹ̀.
Lọ́n the 12.
Láàárọ̀ lọ́ tún fún níjọ́ lọ́n the 12.
Lọ́jọ́ Tuesday.
Nígbà tí Darosa kọ́kọ́ máa fún wa, ìgbà tí Darosa máa fún wa ní narrative, Darosa ní after 11 lọ pé òun pé Mohbad ti kú lọ́jọ́ Tuesday. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbádùn yín.
Spending sọ fún wa pé òun kúrò ní ọ̀dọ̀ Mohbad ní ṣé alẹ́ Monday lòun kúrò, òun rí Mohbad live and direct lálẹ́ Monday. Òun fún nọ́ọ̀sì, òun fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, wọ́n pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì dé ní. Ṣe tí ń rí àárín yẹn, Alhaji? Ọjọ́ Monday ni Mohbad kú. If àtọ̀ tí nọ́ọ̀sì bá máa wá, nọ́ọ̀sì wá inject ẹ̀ ní abẹ́rẹ́ embalm ni, kò ṣe pé ó wá fún lábẹ́rẹ́ pé ó ní injury, abẹ́rẹ́ pé kó máa tí ì máa wú. Ṣé mo kó àwọn people yìí, drug tó ń lò, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún Alhaji. Ṣé ẹni tó bá ń fa àwọn white powder àbí tó ń gbé àwọn hard drug, yàtọ̀ sí pé bóyá wọ́n mu gbó, wọ́n mu sìgá, even jù tó bá kú, òkú ẹ̀ ò lè last 3 hours kó tó bẹ̀rẹ̀ sí ní wú. Ẹ lọ ṣe findings yín. Nǹkan tí wọ́n pe nọ́ọ̀sì wá fún nìyẹn kó wá ṣe, because wọn ò tí ì mọ bó ṣe fẹ́ gbá plan wọn, bóyá kọ́ bákan lọ ṣe fẹ́ ṣe, wọn ò tí ì mọ̀. Òun náà fi pe nọ́ọ̀sì yẹn kó wá ṣe. Along that line tí wọ́n ti rí tí kanú ẹbí Mohbad yẹn ti rí process kìíní yẹn ń lọ lójú ẹ̀ ò gbà mọ́, ló fi pe Blessing, ní Blessing fi pe bàbá ẹ̀. Kò ṣe pé mílítì tí Mohbad kú náà pe bàbá ẹ̀.
Ẹ̀yin náà gbọ́n nǹkan tí second doctor sọ náà, òkú tó ti kú tó ti gbọ́n, tó kú bá Alhaji, tó kú bá kú fún 2 hours, kò tí ì lè kó ní pé daddy mi Steve pé a lè ká apá wọn mọ́, wọ́n ti lo past 6-7 hours lórí bed kó tó di pé òkú wọn gan, wọ́n ti lo past 6 hours lórí bed tí wọ́n tó ṣaláìsí sí. Wọ́n kọ́ máa fún wa ní pé kí wọ́n sọ pé gbogbo wọn script náà wá kà fún wa, wọ́n ti jọ jókòó sákù, wọ́n ti jọ sọ ọjọ́ ọ̀dẹ̀ mọ̀ pé ẹni tó bá ń sọ òótọ́ lọ́rọ̀ ò kì í change o. Ẹni tó bá ń parọ́, kò sí bó ti lè perfect tó, tó bá parọ́ lẹ́yìn, tó bá fi dọ̀sẹ̀ kan, tó bá ní kó wá tú ọ̀rọ̀ yẹn narrate, á yàtọ̀ síra wọn, kò sí ni. So ẹni tó wà mọ́tò sọ pé 9 o'clock lọ pé òun lọ tún fọ̀ fún nọ́ọ̀sì lóhùn débẹ̀ ní after 2 sí 2:30 lọ́sàn-án Tuesday. Wọ́n dẹ̀ tún fọ̀ fún driver ní after 9 láàárọ̀. Alájíṣẹ́ ń rí wọ́n gbé hospital ní quarter after 4 níjọ́ Tuesday. Wọ́n fún dọ́tọ̀ narrative gbó ti kú 3 hours ago. Alájí, ẹ̀ wò náà, tíjọba bá ní nǹkan ṣe, tí ọlọ́pàá bá ní nǹkan ṣe, by now ó yẹ kó ti máa lọ kó gbọ̀n tó wà nílé yẹn jọ yẹn.
Ìyẹn ló jẹ́ sọ pé tí wọ́n bá ní nǹkan ṣe o, tó bá yẹ pé wọ́n ní nǹkan ṣe o.
Bẹ́ẹ̀ ni o.
Torí ẹ wo ibi tọ́rọ̀ dé dúró sí, tẹ́pì ìjọba bá ní nǹkan ṣe, irú DPP tán ni wọ́n ti file, tọ́lọ́ ti file case against Spending àti nurse.
Tó bá ní nǹkan ṣe.
Ó yẹ kí DPP wá fún coroner ní ààyè ní ìsìn, káwọn náà gather facts wọn, kí wọ́n wá jókòó kán tún gbé ò fúnra pókè. Èèyàn 12 ti pè é tẹ́lẹ̀, ẹ yẹ ká sọ́dọ̀ èèyàn 10 kọ́ lọ face trial.
Ṣé ẹ gbọ́ bí tí ṣé ẹ gbọ́ bí tí ẹ gbọ́ bí tí driver ti ní bòun ṣe jí láago 9 àárọ̀, òun fi 2 hours kan gate wọn sí
But ìjọba ò ní kan.
Bẹ́ẹ̀ ni.
lọ́jọ́ Monday.
Ó dẹ̀ lóun fi mọ́tò block gate ni.
Àwọn mi ò gbọ́ side yẹn.
Ìyẹn ló kọ́kọ́ sọ. Ó ní bóun ṣe jí, torí ó ní torí ẹnìkan náà ń béèrè pé báwo ni gíláàsì ṣe fọ́. Ẹnìkan náà ń béèrè lórí comment.
Ok.
Ó ti ṣàlàyé bí gíláàsì ṣe fọ́. Ó ní gíláàsì tó fọ́, ó ní Mohbad wá bá Prime Boy, ó dẹ̀ ń kó ó ń kó blow mọ́bi tó wà.
Níwájú.
Ó ní Prime Boy ò dẹ̀ gbé ọwọ́ títí ẹ̀, ẹ mọ̀, ó kàn fọ́ guide ojú, guide ẹ̀gbẹ́ bí ṣe ń gbá blow.
Ok.
Ó nígbà tí Mohbad ń gbá Prime Boy ní blow lọ́wọ́ yẹn, time tó ń gbá, ó ní Prime Boy ò gbé ọwọ́ tiẹ̀.
Ẹ ti rí báyẹn.
In fact, ọmọ Yíbò ní driver, according to bó ṣe sọ, kò gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀
You see?
So ó wá ní bí Mohbad ṣe ń kó blow bo Prime Boy, wọ́n ní kò gbé ọwọ́, kò dáwọ́ padà títí wọ́n ló kàn wáyé láti
Because ó ti mọ ọ̀rẹ́ ẹ̀. Ó ti mọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà bó ti jọba ṣe jẹ́.
wọ́n ló kàn wọ́ So wọ́n ló kàn wáyé, àwọn ọlọ́pàá wá bá wọn dá sí bó ṣe wáyé, bó ṣe ráyè escape ló kàn sá kúrò ńbẹ̀. Wọ́n ní kò fọ́ kàn. Wọ́n wá ní time tí glass fọ́ yẹn, tó fọwọ́ gbá glass, òun ni time tó ń kó blow bo Prime Boy.
Ṣe ti rí báyẹn?
Ó ní ṣùgbọ́n Prime Boy gbọ́wọ́.
Tí yóò bá Tí wọ́n bá tàdúrà dé wàá gbé odidi rọ́ọ̀lẹ́ lórí.
Ètò wá dùn mí jù ńbẹ̀ yẹn ni pé ẹnikẹ́ni tó bá bá Mohbad jà nínú ilé láfítà tó ti fi ọwọ́ gbá glass, tọ́wọ́ ẹ̀ ti fàya, ẹni yẹn ò dẹ̀ tó ṣàánú ẹ̀.
Bẹ́ẹ̀. According to boy bí Àrífà ṣe sọ, ó ní Wùmí gan, ó ló ń kaṣọ ọmọ lọ́rùn.
Alhaji.
Dírẹ́fà yẹn ṣe sọ.
Driver dẹ̀ sọ pé Wùmí ká sọmọ lọ́rùn ní mọ́tò tó ń gbó jìgìjìgìjìgìjìgì.
Ó ló dẹ̀ tún sọ fún dírẹ́fà tún sọ fún Wùmí pé má bá ọkọ ẹ̀ jà tó bá wọlé o.
Spending náà sọ
Ó ní driver dẹ̀ lóun sọ fún un pé
àwọn èèyàn sọ̀rọ̀ lọ síbi ìta ẹnu lé yẹn mọ́ òun ló sọ pé wọ́n jánu lé mọ́.
Pé má bá ọkọ ẹ̀ jà tó bá wọlé o.
Kíní yẹn gbà
Aláàjì, ṣe rí ọ̀rọ̀ yìí, ṣe rí ọ̀rọ̀ yìí
kíní yẹn gangan.
fẹ́ tójú bọ̀ ọ̀rọ̀ ẹ lójú ni pé nínú àwọn tí wọ́n ń ṣèjọba ní Lagos yìí, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun, nínú wọn, wọ́n lọ́wọ́ sí i. Nínú music industry, wọ́n lọ́wọ́ sí i. Nínú judiciary, nínú àwọn kan nínú àgbà judiciary, wọ́n lọ́wọ́ sí i.
Ó ga o.
Reason nìyẹn tá lè fi lójú tó aláṣẹ akọ̀ ń pariwo lórí kíní lójoojúmọ́ ni, but iṣẹ́ tẹnumọ́rọ̀ kì í jóná là ń fi ṣe. Ìjọba ò ní interest because nǹkan tí kìíní máa wú jáde tí case Mohbad bá lójútùú Nàìjíríà yìí, ìlú àmì. Reason nìyẹn, aláṣẹ báyìí ká parọ́ fúnra wa, ìlú àmì. So ẹ wò ó, má yẹ kí n sọ ọ̀rọ̀ àsọjù, ẹ kí n fẹ́ lómi láyè kọ́ pè wọlé. Ẹ ṣé gan, máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, in fact.
Ọ̀rọ̀ yẹn.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Ẹ̀rí pọ̀rọ̀ yẹn deep.
Alhaji, nínú ọ̀rọ̀ tí Àrífà sọ.
Ọ̀rọ̀ yẹn. Hello ma.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ ṣe gan. Jẹ́ kí n lókè.
Ọ̀rọ̀ náà ọ̀rọ̀ náà Ọ̀rọ̀ náà Ẹ wo mọ́mì, ẹ wo, same to you.
Aláàjì, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ. Káàsán, Aláàjì. Ọ̀gánà, mo kí
Ọ̀rọ̀ tí ẹ ti kọjá.
Àwa nìyẹn, àwa nìyẹn o, ẹ ṣé mà.
Mo kí gbogbo ilé ẹjọ́ torí Ọlọ́run. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ kọ́kọ́ béèrè ni pé ẹ tó bá ṣe é ṣe, tó bá lè béèrè lọ́wọ́ dókítà yẹn, condition wo ńgbà tó check Mohbad, condition wo ló bá? Because profusely, níbo ibi tí profusely yẹn ti wá, ṣé wọ́n ti wrap ẹ̀ ńgbà tó máa gbé dé hospital yẹn ni àbí? Because kóun náà tó lè check, kó tó ṣe bí ó check rẹ̀, ó check ẹ̀, ó wò ó, ó lóun ṣe CPR. So state wo ló bá? Tó bá yẹ pé dangerous or state tó bá tó kà láyà ni, ibẹ̀ yẹn ló yẹ kó ti pe ọlọ́pàá. Tó bá yẹ pé ibi tí nǹkan ti ń work ni o, tó yẹ yín pé ah ah, kí ló ṣẹlẹ̀, kí ló fà á? Òkú wọn láti gbọ́ pé èèyàn kan ló fún ní abẹ́rẹ́ àbí nǹkan kan. Ńgbà tí òun check fúnra rẹ̀, kí ni nǹkan tó discover? Ṣé ẹ̀ ń get mi? Kó tó lè sọ pé òkè ó ti kú bí ijọ́ mélòó kan o, is there any injury ní ara ẹ̀ ní o? Hello?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. Kó kọ́ ti adákẹ́ fún yín ni ẹ lè máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀.
Ok, bẹ́ẹ̀ ni sàmú kàn fẹ́ mọ̀nà pé bóyá nǹkan kan wà ní ara ẹ̀ o, bóyá bí egbò, bóyá bí cut àbí bí wound, àbí pé o, because kó tó lè certify, ó yìí máa check ẹ̀ náà. So ṣé bọ́n ṣe wé yẹn lóhùn, bó ṣe wo lóhùn wo ẹnu àbí nǹkan kan. So irú dókítà yẹn náà, ó sì yẹ kán tún yìí béèrè ẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín?
Bí irú nǹkan wo mà?
Ok, nígbà tí wọ́n gbé dé ọ̀hún yẹn, tó ti yé yín, condition wo ni wọ́n gbé dé ibẹ̀?
Òun náà ló sọ, nítorí òun náà sọ nìyẹn pé òun rí pé ó ti pẹ́.
Ẹ
Ó ló ti máa tó 3 hours.
Ní ara ń kọ irú ikú wo?
Ah, ṣe pé Ẹ bóyá torí pé òun ò wò fọ́dà bí bóyá torí pé òun kàn rí pé àwọn ò lè attend sí, ó ti kú.
Iṣẹ́ ẹni kọ̀ọ̀tì lára ẹ̀.
So bóyá yẹn lè fa kó o mọ́ lè go for that tiẹ̀, kó mọ̀ pé ọ̀rẹ́ díẹ̀ tó ti kú, so ẹ máa gbé lọ, ẹni tó ti kú lẹ gbé wá bá wa, so ẹ máa gbé nǹkan yín lọ. So likely kó nǹkan wò pé kán máa gbé lọ ní tiẹ̀, ó tún wá jẹ́.
Tí mò ń sọ náà nìyẹn pé irú yẹn náà, tá a bá ń sọ pé kílù develop, ó máa help náà in future, ó máa help because tó bá béèrè, ó fún ní injection, ok, nọ́ọ̀sì yẹn, ṣé irú nọ́ọ̀sì yẹn, irú injection wo ló fún? Tó ti yẹ? In fact, ó ibẹ̀ yẹn gan, ó lè jẹ́ ní hospital yẹn gangan gangan gangan. Gbogbo orí tí àwa ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ lẹ́nìí, hospital yẹn gan náà ti máa rójú tu ọ̀rọ̀ náà, ti máa dẹ̀ ní àwọn ló wà involve, gbogbo àwọn tó wà nínú ilé yẹn, ibẹ̀ náà bá ti kó wọn, because ó possible ní ibẹ̀ yẹn náà kóun náà ti discover àwọn wound, àwọn nǹkan kan ní ara ẹ̀.
Ọdún mọ́mì, ẹ̀yin náà ti Mọ́mì, ẹ̀yin náà ti Ẹ̀yin náà ti parí ọ̀rọ̀ ńgbà tẹ̀ ń sọ̀rọ̀, ẹni tó bá jẹ́ ibi tí nǹkan ti ń work.
Wọ́n gbé wá, fẹ́ wò bóyá òun lè help. Òun fẹ́ wò bóyá òun lè help.
Ah, ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn.
Nàìjíríà là ń sọ yìí.
So
Ó lè help ẹlòmíì náà in future, tó yẹ pé àwọn doctor náà ń gbọ́ wa. Ṣó ti yé yín? Òun làwà lẹ́nu ẹ̀ sìn ọdún 2 tá àti ìmọ̀bí tá à ń lọ yìí. Tí wọ́n bá gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn wá ní irú jọ́ mi, because òun fẹ́ wò ó bóyá òun lè help ni, pé bóyá ó lè resuscitate.
Ó ló ń dẹ̀ bẹ́ẹ̀ pé kí ló ṣe é, òun ní kí ló mú un, ó ní ẹlọ́sẹ̀ ṣubú láìpẹ́ lóru pé ẹni tó ń wò yìí tó ṣe ti kọjá shock o, ó ti kú tipẹ́.
Shock ni.
Nǹkan tí mò ń sọ ni pé ṣe pé tó bá máa ṣe CPR, ṣe mọ̀ pé bí àyà náà ń ṣe CPR sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n wrap ẹ̀ ńgbà tó máa gbé débẹ̀? Báwo ló ṣe bá ara ẹ̀?
Wẹ́ ẹ gbà torí pàwọ̀ sí
Because wọ́n máa ń fi ọwọ́ sí àyà báyìí ṣe síbi. Nǹkan tèmi ń sọ ni pé àwọn orun tó yẹ kó bí dókítà nìyẹn. Condition wo, state wo ló bá? Òótọ́, ó ti kú.
Bóyá torí pé ẹ̀yin wà medical line ló jẹ́ kọ́kàn tí yín lọ síbẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ẹ ń tẹ́ pé kápẹ́ńtà ní tán ní kó.
Ìjẹ́ wa tí àdúgbò mo wà náà kí
Ó lóun wà tẹ́lẹ̀, ó lóun wà tẹ́lẹ̀ sẹ̀.
Kódà bẹ́ẹ̀ mi bá ní kémi kan ibi dókítà lérí ọ̀rọ̀ ètí màá kàn bí léèrè ẹ̀dá kan gbòde, ṣó ó ti kú àbí ó ti kú? Tó bá dẹ̀ ní ó ti kú, tẹ́mi kan fẹ́ gbọ́ náà nìyẹn.
Ó lè ṣàwọn àlàyé náà, ó lóun wà tẹ́lẹ̀ sẹ̀.
Irú nǹkan míì náà máa ń wà tó yẹ pé ibẹ̀ náà ti máa pọlọ́pàá.
Ah, Nàìjíríà tí ì bá pọ̀ ọlọ́pàá wọn á ní dókítà kì ló kàn yìí, àgbéyẹ̀wò abáyé pé báyìí.
Àwọn tó dẹ̀ gbé wá, wọn dẹ̀ sá lọ.
Òun náà nìyẹn. Kí ní ìgbọ́, everybody ló máa ní part tiẹ̀ tó máa take.
Bẹ́ẹ̀ni.
Mo get nǹkan tẹ́yìn náà ń sọ o. Ṣó ti yé yín? Èmi náà ti sọ tẹ́yìn náà ṣe ti sọ pé tó bá yẹ pé ibi tí nǹkan ti ń wọ̀ ju gbogbo ẹ̀ lọ tán báyìí tí kò gbogbo àwọn tó wà nù ilé yẹn, àwọn 15 àbáwọn mélòó tán ní wọ́n wà nù ilé, tí wọ́n báyìí tí kò gbogbo wọn, kí gbogbo wọn báyìí kán pè wọ́n, kò tí ì síbi tí wọ́n ń lọ.
Then ti autopsy, èmi ò tí ì fẹ́ believe, mo sì ń wò pé bóyá.
Ah, mọ́mì, ẹ máa wo fíìmù wọn mà náà ti kà á. Àfi kẹ́ yá believe ni o, àfi kẹ́ yá believe.
Ìyẹn ti lọ.
Wọ́n nírú tí tìjọba sọ, irú ẹ̀ náà ni wọ́n sọ pé private autopsy náà sọ pé àwọn ò rí nǹkan kan pàtó pé nǹkan báyìí ló pa. Ẹ̀yin náà ṣe ha, ẹ̀yin náà ṣe ha.
Ó ti lọ́mọ, ó lọ́mọ rí.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ wo, ìdájọ́ Ọlọ́run ló dẹ̀ kù.
Ah, torí àfi káyà tó mọ nǹkan tá a bá fẹ́ sọ báyìí.
Ìdájọ́ Ọlọ́run ló sì lágbára jù.
Ṣùgbọ́n tí ìdájọ́ Ọlọ́run bá dé, a mọ̀ pé yẹn máa ju tìjọba lọ.
Ìdájọ́ Ọlọ́run á ṣẹlẹ̀, ẹ̀rù á bà wá, àánú wọn gbá ṣe wà. Kò kàn yá náà ni, kò ní yá ni.
Ẹ ṣe mọ́ mi.
Kò burú.
Ẹ ṣe mọ́. Ẹ rí i pé mọ́mí àwọn gan ṣe ha.
Ah, àbí.
Wọ́n ṣe ha o. Wọ́n padà ṣe ha o.
Ṣe rí ọ̀rọ̀ question tèmi fẹ́ bí yín, nǹkan tèmi fẹ́ sọ yìí, ṣe rí bàbá Mohbad àtàwọn team ẹ̀ àti SAN mo fẹ́ direct sí.
But ẹ má bá wọn jà o, ẹ má bá wọn jà mọ́, kẹ́ ẹ lè ẹ kàn sọ.
Mi bá wọn jà, mo fẹ́ béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Wọ́n ní second doctor ní wọ́n gbé débẹ̀, wọ́n gbé dọ́dọ̀ wọn ní four something.
4:15.
Time wo lọ gbé dé 4:15? Time wo lọ gbé dé first hospital?
Okay, another thing nìyẹn.
Wọ́n nígbà tó sọ pé, ẹ máa gbọ́, wọ́n nígbà tó wá sọ pé ó ti kú over 3 hours ago, wọ́n ní àwọn tó wà mẹ́rin sọ pé ẹ traffic máa wọn. Báwo ni traffic ṣe mú wọn? Ṣé rí tí bàbá bá ní SAN tó dáa, case easy àti win ní ohun tí doctor sọ lé nìyí. Ṣé 1 o'clock lọ gbé dé first hospital ni tí wọn ò rí kọ̀ọ̀kan? Ọ̀pọ̀ á take wọn another 3 hours nínú traffic kó tó gbé dé second hospital. Wọ́n mi ń sọ statement kan, ó ní four bí three something lọkùn òun kù. Wọ́n ní time òun lọ gbé dé hospital. Wọ́n níbi tẹ̀ kọ́ ṣe rí ẹni tó bá fẹ́ ṣe case fún bàbá Mohbad, kó lọ kó gbogbo nǹkan tí gbogbo wọn ti sọ ní time tó gbé dé hospital jáde. Àṣírí wà láàrin ẹ̀. Ẹ ti get ibi tí mò ń lọ sí. Wọ́n ti contradict ara wọn. First hospital, ṣó ní record lọ́wọ́? Time wo lọ gbé débẹ̀? Ṣe ó wá kù sí SAN Shittu lọ́wọ́, ṣó ní agbára láti fẹ́ ṣe case láì lo autopsy kankan? Àṣírí ti tó ní tàǹsọ̀ yìí, ó wá kù sí wọn lọ́wọ́, kí ló fẹ́ ṣe? Hopefully bàbá Mohbad á fi gbàmígbàmí ẹ fi mílẹ̀ kínní kan pátápátá á filẹ̀, á jókòó sí gbogbo àgbà mi lòun.
Ìpè kan ìtẹ̀ ń sọ ni pé àfikún sẹ́sọ̀kòtò wọn kó le.
Bẹ́ẹ̀ ni, kínní ti kọjú sí pátápátá. Lọ́ọ̀yà ṣe rí dókítà àti dírẹ́fà ti tú àṣírí tẹ̀tí bàbá Mohbad bá ṣì ń gbọ́n ta tó ń ṣe ìjọba gọ́gọ́ Lagos State tó fẹ́ fóun ní justice, bàbá Mohbad go ready justice tó àwọn tiẹ̀ ìgbó lọ́mọ àbá ọ̀pọ̀. Ṣe rí n tó ṣẹlẹ̀ yìí? Doctor second one ni wọ́n gbé débẹ̀ ní 4:15. Wùmí sọ pé three something ló kú. Time wo ló gbé dé first hospital? Kí ní first hospital sọ? Doctor second hospital sọ pé ó ti kú over 3 hours ago, ó ti wọ rigor mortis.
Then tabade hadi ọ̀rọ̀ doctor yẹn mọ́ ti driver tó ní 9 a.m.
AM Fún òun kó ti kú, pé kó lọ report.
náà ti sọ fún òun kó ti kú.
Tó ṣe rí tí SAN Shittu bá sọ pé òun fẹ́ ṣe case fún ọ, case yìí, bàbá neglect orí Wùnmí ló máa lọ àti gbogbo àwọn tó wà nílé yẹn tó bá ready àti ṣe o, torí case ti sọ rẹ̀. First hospital, ìyẹn ti sá lọ, ìyẹn ò fẹ́ bọ́ta. Ìyẹn nìkan máa fún pé time wo lọ gbèdé kó wá dé. SAN Shittu bá fẹ́ ṣòro fún wọn lóòótọ́, kó fẹ́ ṣe case yìí o, kó wá mú gbogbo nǹkan tí gbogbo wọn ti sọ ń court, kó máa pick point time tí gbogbo wọn sọ pé wọ́n gbé dé hospital. Ṣé hospital àkọ́kọ́ ni? Ṣé hospital ẹ̀kejì ni? Time tí Wùnmí sọ pé nọ́ọ̀sì kan wà níbẹ̀ lálẹ́ kí nọ́ọ̀sì mi tó débẹ̀, kọ́ mú yẹn náà jáde pé nọ́ọ̀sì wo ló wà níbẹ̀ lálẹ́ kí nọ́ọ̀sì mi tó débẹ̀. Ṣé mo pé Wùnmí sọ bẹ́ẹ̀?
So ó mì pé ká pe nọ́ọ̀sì yẹn náà jáde.
Ṣé rí nọ́ọ̀sì yẹn kọ́ ló máa pè jáde? Wùnmí ni kó tún wá tún pè àti nọ́ọ̀sì yẹn. Ṣé mo pé Wùnmí ṣe interview kan, ó ní nọ́ọ̀sì kan ti tọ́jú ẹ̀ títí títí káwọn tó pẹ̀lú mi. Ṣé rí àwọn people yìí ti jábọ́? Like I said, ṣé SAN Shittu fẹ́ ṣe case fún wọn? Case easy o láti gbé gbogbo wọn sórí neglect. Kàrímọ́ ṣe ṣóńjọ́ kan, ó ní ní two something ní òru, ó ní wọ́n dídì gbàdìgbà lọ sí hospital kan. Ó ní mi wàá mọ̀ bí wọ́n kọ̀ tẹ̀. Ó ní àwọn hospital yẹn, ó náà béèrè kankan lọ́wọ́ wọn bí ẹ mọ̀ kí ó náà gbé lọ sí mọ́ṣúárì ní 2:30 ní òru.
Ó ní àwọn mọ́ṣúárì yẹn wá bèèrè pé bẹ́ẹ̀ ni Kàrímọ́ ṣe ṣó yẹn.
Ìyẹn lóru òru Tuesday nìyẹn o. Ìyẹn lóru Tuesday.
Ẹ ó mi ò lè sọ. Kàrímọ́ ṣe ṣó yẹn Week tó kọjá yìí ló sọ.
Òru Tuesday ló máa jẹ́.
Ṣé wọ́n ti gbé lọ sí ibo ni mọ́ṣúárì wo lọ gbé lọ láago 2:30 òru kán fi wá sọ fún wọn pé kó lọ gba doctor support wa? Ṣe rí àwọn critical thinker bàbá ìjà lọ́kàn jà, wọ́n ń wo ṣó tó yẹ kó ti mú point jáde. Ṣe rí tẹ́gà mo ṣe rí case yìí, ó easy, but like I said, ṣé àwọn bàbá tó tẹ bá sọ sí wọn á bu yín, wọn á ṣe ṣòfihàn, ṣáwọn fẹ́ justice torí case yìí ó ti sọ ọ̀rọ̀ lọ.
Ó túmọ̀ sí pé tá a bá wò ó, hospital eléyìí gan ò sọ pé òun lòún fún wọn ní death certificate o.
Bẹ́ẹ̀ni.
Ó mì pé first one náà ti gbà á.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo ṣe ń sọ pé time wo lọkọ̀ sórí death certificate yẹn kí wọ́n tó tún wá gbẹdọ̀ ẹ wá kẹ́ tó lọ wo gbogbo interview wọn.
Ok.
Wùmí sọ pé aago 4:30, àbàgò 3 kìíní kan làwọn gbé dé hospital. Nọ́ọ̀sì débẹ̀ sọ pé òun débẹ̀ ní 2 o'clock. Ṣé rí case easy? Ṣé wọ́n fẹ́ kí ṣé wọ́n ti fẹ́ ṣe justice fọmọ yìí? Ó kù sí bàbá lọ́wọ́ tó bá fẹ́ justice fọmọ yìí. Àṣírí ti tú tán. Ẹ ṣe ó dàbọ̀.
Ẹ ṣé gan mọ́ mi, ẹ ṣé mọ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ẹnìkan lèèyàn máa pè ní pé bóyá.
Ó yàtọ̀. Aláàjì.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kú dédé àsìkò yìí, mo kí gbogbo lé. Ẹ ṣé Aláàjì.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Lórúkọ Jésù, ẹ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára
Àmín.
Àmín o, àmín o.
Olúwa.
Àmín.
Mo kí Aláàjì TDJ.
Máa àwa nìyẹn o.
Mo kí wọn, mo kí Ayé Bọ̀bọ̀, mo kí Ayé Mighty, mo kí Uncle Jide Babs àti gbogbo àwọn grandma, grandpa, mo kí everybody.
Àwa nìyẹn.
Àwọn ọmọ mi náà ń kí yín níbí báyìí. God bless you.
Àwa àwa nìyẹn.
Ẹ ṣé gan. Ṣé ẹ ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín dáadáa mà, à ń gbọ́ yín.
Okay, ah, that's good because mo láti wá yàrá kan nínú ibẹ̀ yẹn tó máa clear kẹ́ lè máa gbọ́ mi.
Ó ga o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí gbà tí ẹ̀ ń sọ kinní yẹn, Aláàjì? Between me and you, mo ti lọ sí tọ́lẹ̀tì lẹ́ẹ̀mejì.
Ah ah.
Ṣé ẹ rí ìlú yẹn, ẹ rí pé máa ń sọ, Nàìjíríà ò lè dáa. Honestly, tá a bá stop gbogbo ìwà àbàjẹ́ tá à ń wù yìí, ká máa fọwọ́ bo nǹkan torí pa lówó lọ́wọ́, kí justice kó má lè prevail. Aláàjì, kí ọmọ mẹ̀kúnnù kó máa fìyà jẹ wọ́n gbé, kí àwọn olówó kó máa yan fandafanda. Nàìjíríà ò lè dáa. Ẹ rí pé máa ń tẹnu mọ́. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò kì í ti àárọ̀ ṣe pin. Ìlú yẹn ṣẹ́rí, ah, Alhaji, oh my Lord, oh my Lord, tẹ bá rí state tí mo wà níbí báyìí, tẹ bá rí state tí mo wà, in fact, mi mọ nǹkan tí máa ṣe sára mi. Báwo lẹ ṣe máa sọ wípé autopsy tẹ lọ ṣe kò mo ò rí nǹkan kan? Alhaji, tí nǹkan bá pààyàn nílùú yìí, even nǹkan tó bá jẹ́ blood pressure, wọ́n á sọ fún yín, á detect ẹ̀. Ò bá jẹ́ 10, 15 years. There's a case mamoro tó lọ wú òkú. Ṣe rí ẹni yẹn, ó máa minicab ni, tó bá ti gbéyàn, ó máa drug wọn, á pa wọn. Kò fi wọn ṣòwò, á pa wọn, á dẹ̀ àsọ̀sì wọn, á dẹ̀ bẹ̀rẹ̀ sínú garden ẹ̀. That time I was living at Willesden Green. Ilé mi ò jìnnà sí station, Willesden Green station. So iwájú ilé yẹn ni máa ń gbà kọjá lọ sí station. Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ẹni tó gbé last ẹ oríire ò gbàbọ̀dì. Òyìnbó ni gbogbo àwọn tó pa ọ, kò ń ṣe dúdú, kò sí dúdú nínú wọn o. Wọ́n ṣe drug yẹn ló bá lọ jù sínú garden ẹ̀. So kò tètè ṣe nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú yẹn. Bí kinní yẹn ṣe kúrò lójú yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo pariwo tó ń gbá wall, tó ń gbá wall làwọn oníbò wọn ní kí ló ń ṣẹlẹ̀, àwọn oníbò dẹ̀ group gbogbo around that place wọn ò rí nǹkan kan.
Torí network yẹn, ká tètè lọ sórí, ká lè bá gbọ́ yín dáadáa.
So àwọn ọlọ́pàá
Torí network, ká lè lọ sórí point.
Ok, ẹ ṣe nǹkan tí mò ń tọ́ láti mú wá náà nìyẹn. Ṣé mo kọ́ lọ síbẹ̀ yẹn, wọ́n pe ọlọ́pàá, ọlọ́pàá dẹ̀ wá síbẹ̀, wọ́n dẹ̀ fọ́lẹ̀kùn wọlé, wọ́n rí ọmọ yẹn bí tó ti ta owó ẹ̀ tó ti gbogbo ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní dìgì ibẹ̀ yẹn nìyẹn. Òkú bíi seven náà gbé jáde, wọ́n dẹ̀ tẹ̀sí gbogbo wọn, èyí tó ti pa láti bí 5, 6 years, wọ́n sọ bó ṣe pa, ó strangle ẹ nìyẹn ni. So ṣé Nigerian government máa ń sọ fún mi sí yìí pé autopsy tó lọ ṣe, Wípé wọn ò rí nǹkan kan, irọ́ náà pa. Bàbá ńlá rọ. Ṣé mo kí mo dẹ̀ sọ, mo ní bàbá ìmọ́lẹ̀, ẹ̀yin lè lọ fowó ṣe autopsy, bó àti ṣe máa ní ẹ̀ lè ṣí. Wọ́n sọ pé dìgbà tó bá fẹ́ kà á ní. Ṣé mo kí mo sọ ń gbà yẹn wípé ẹ fẹ́ dúró kọ́ lọ kà á ní court? Àwọn tó jẹ́ pé àwọn èṣù ló ń rúùlù wa tó ti ṣe àpàdé àmọ́dé. Ṣẹ́rí kan tó wá ṣẹlẹ̀ sí bọ́, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Ṣẹ́rí pa ti Sam Larry, àbí kí wọ́n pè irọ́ ni Sam Larry pa. Ṣẹ́rí nǹkan tó máa sọ, Aláàjì, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sólú lọ́yọ̀ọ́. Ṣẹ́rí gbogbo àwọn politicians ni mo ń sọ fún Aláàjì, iná máa máa jó wọn ní abẹ́, iná alẹ́ ó máa jó wọn ní abẹ́, tó jẹ́ pé wọ́n á sunkún, wọn ò ní rẹ́ni gbà wọ́n. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Ṣàgàrí, ojú ẹ̀fọ́ ọmọ márùn-ún, gbogbo owó tó kó jọ tó ń fìyà jẹ wá, gbogbo ẹ̀ lọ́lọ́ máa gbà lọ́wọ́ wọn. Sam Larry, irọ́ ló pa. Then nǹkan tí mo wá fẹ́ sọ ní, Aláàjì, kí ló dé tí wọn ò béèrè lọ́wọ́ dókítà yẹn ipe tó fún wọn ní death certificate? Torí àrífà ò sọ o, àbẹ́mi ni mi ń gbọ́.
Rárá, iná là ń sọ pé bóyá torí kò sọ pé òun fún wọn. Òun ní bó ṣe gbé dé tóun dẹ̀ ti àtẹnu orí pé òkú náà gbé wá, so bóyá ta alákọ̀ọ́kọ́ yẹn ló fún wọn, bóyá hospital alákọ̀ọ́kọ́ yẹn, but ìyẹn ò wá.
Ẹ bọ̀ tó àbọ̀ Aláàjì, ẹ bá gbìyànjú three hospital, four hospital, ẹ tẹ̀lé ṣé nílùú iná tó ambulance lẹ máa pè, 999 lẹ máa pè, ṣó yẹ yín? So ìgbà tó lè gbé dé hospital, wọ́n sì máa pe doctor yẹn padà o. Sam Títí tó bá ń gbọ́ wa, ẹ máa pe doctor yẹn padà. Ìgbà tó gbé délẹ̀ yẹn, tó bá jẹ́ pé ẹ sọ pé wọ́n ní wọ́n ló collapse, tó bá yẹ pẹ̀lú yìí, wọ́n gbogbo ara ẹ̀, bóyá egun ti kọ́, bóyá nǹkan kọ́, bóyá nǹkan kan ṣe, wọ́n check everything. Ẹni tó kọ́ collapse, ẹni tó ga tó yẹn bẹ́ẹ̀ yẹn, so kí ló fẹ́ kọ sínú report ẹ̀? So wọ́n ti máa pè é padà tó fún wọn ní death certificate. Ó bá ṣe three hospital lọ gbé ìmọ́lẹ̀ lọ láti three hospital, because ọ̀rọ̀ sọ fún wọn pé àwọn ń bọ̀ láti hospital kan, àbọ̀ sọ fún doctor, wọn ò sọ fún. So ó yẹ kó fún wọn ní nǹkan kan yìí pé ẹni ọmọ yìí ti kú. So doctor yẹn sì ní ẹjọ́ jẹ́. Gbogbo wọn pátá náà ti fowó rà bọ̀, kò sí bí èèyàn ṣe lè fowó rà yàn tó. Ìdájọ́ Ọlọ́run, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, gbogbo wọn pátá, gbogbo wọn pátá lọ́lọ́run máa rọ̀jò náà lé lórí. Wọn ò dẹ̀ ní escape. Tó bá sì pé wọ́n lè fool wa, wọ́n lè fool the whole nation. Ìjọba Sanwó-Olú, ẹ lè fool the whole nation. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí àwọn abiyamọ àti fún ọ̀gá tẹ̀lé yín sìn. Ẹbí ọmọ ẹnìkan lẹ fi ráre yìí, ọmọ ẹnìkan lẹ fi ráre. Kò dẹ̀ sí nǹkan tí ẹnìkan kan lè ṣe láyé yìí tí ò ní gbẹ̀sán rẹ̀. Sanwó-Olú, tó bá ń gbọ́ mi, tó bá ń gbọ́ mi ní wákàtí yìí, ẹ gbogbo nǹkan tí ẹ ṣe tí lè fi jó tí àwọn ò bá rí, ọgbọ́n òkè ó ń wọ̀ yìí. Gbogbo yín pátá, ò bá jẹ́ lọ́ọ̀yà, ò bá jẹ́ coroner, ò bá jẹ́ judge, ò bá jẹ́ ọlọ́pàá, gbogbo yín pátá, ẹ gbẹ̀san, ẹ gbẹ̀san nǹkan tẹ́ ṣe. Ọlọ́run á rọ̀jò náà lé gbogbo yín lórí. Ẹ ní escape, ẹ máa sí ìpè bóyá ẹ ló ẹni sọ ẹ̀fà lájì. Mo sọ fún yín wákàtí yìí, pẹ̀lú gbogbo nǹkan tó lóun fi sínú mi, tó fi sọ mí di abiyamọ, tí mo ní abiyamọ, tí mo tẹ̀jẹ̀ sí ọmọ lórí ni mo fi sọ̀rọ̀ ní wákàtí yìí. Gbogbo wọn ò ní lọ lọ́nà ìjìyà bẹ́ẹ̀ ṣe pa àwọn yẹn nípa nípa náà pa sún 2 years àárí case, ẹ̀jẹ̀ ń da owó bò mọ́lẹ̀ bọ̀. Kò sí nǹkan tẹ dẹ owó bò ẹ̀, kò sí nǹkan tẹ dẹ owó bò. Tó bá tó àsìkò, èéfín àwùjáde, èéfín àwùjáde. Ẹ jẹ́ kí n fàyè lẹ̀ fẹ́ lómi àlàyé.
Ẹ ṣe mọ́mì.
Ọ̀rọ̀ pọ̀ nù mí bọ́, ẹ jẹ́ kí n fàyè lẹ̀.
Ẹ ṣeun. Ṣe rí ọdún àwa ò sí ní medical line, so kò jẹ́ kí n lè sọ púpọ̀ nípa àwọn kinní yẹn.
Bẹ́ẹ̀ni.
But èmi rò pé bọ́n ṣe máa ń sọ pé kódà kọjá pé wọ́n ṣẹ̀yàn gidigbo ni, mo rò pé bóyá torí àwọn ẹ̀yin tẹ̀ wá medical lè sọ o, because a rò pé wọ́n ní tí wọ́n bá gbé autopsy yẹn dé, ah, ẹ ó forí gbàgànà ni o.
Even gbogbo
Wọ́n sẹ̀ gidigbo ni o. At least ó yẹ ká lè tiẹ̀ rí traces nǹkan kan pé but tọ́ba yẹ pé bá ṣe ń ṣe nìyẹn ṣá, ó lè torí èmi ò sí medical line. So hello. Ìyẹn já kúrò ńbẹ̀. Ó já kúrò ńbẹ̀.
Ọ̀rọ̀ Autopsy yẹn, ká fi sẹ́nu, ká fi dákẹ́ ni.
Torí ó jẹ́ nǹkan tó jẹ́ pé
Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti fi wọ́n pé irọ́ gidi ni.
ah Ṣùgbọ́n at least doctor àti driver, ọ̀rọ̀ wọn ṣì ọ̀rọ̀ wọn jọra wọn.
Wọ́n sì tàn mọ́lẹ̀ sí Tó bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn jọra wọn.
Ó yàtọ̀ sí gbogbo àwọn Ó yàtọ̀ sáwọn nǹkan tá a ti ń gbọ́ láti ìjọ.
Ó yàtọ̀ sí nọ́ọ̀sì.
Ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ káàbọ̀ sórí ètò mà. Yes ma.
Gbogbo ilé o.
Gbogbo ilé kì í Mọ̀mọ́ jẹ́ wí tèmi.
Ìyá jẹ́ wí tèmi.
Gbogbo ilé o.
Àwa nìyẹn o.
Èmi náà nìyẹn o. Hello, gbogbo ilé, mo kí yín o.
Gbogbo ilé ń kí yín máa o.
Oh yes. Ṣé ẹ rí ilé ayé oníkálukú, òun ló ní ìwé ìkọsílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bá a ṣe ní fáìlì fáìlì láyé yìí, bẹ́ẹ̀ náà la ṣe ní lọ́dọ̀ Ọlọ́run ọba.
Gbogbo nǹkan tá a bá gbélé ayé ṣe, ó wà nínú record lọ́dọ̀ Ọlọ́run. Oníkálukú kó á lọ fèsì judgement ẹ̀ ní àlìkámà lọ́jọ́ àgbéǹde. So gbogbo irọ́ tó bá wu àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kan máa pa. Ìgbà tán ti delay autopsy yìí, tán ti delay ẹ̀, láti mọ̀ pé ó ti ní ké. Ìgbà tán gbé nǹkan tán ní ti ìjọba ò ṣe, tán gbé nǹkan ti gba ti private, tí private tó tún wá delay títí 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 délé ẹ mà tọjọ́ tí tán ní kinní yẹn ti jáde láti January títí di time tá a wà, bóyá àti December ló ti jáde. Kán máa ṣe èrè míbọ̀ kankan láti san fún oníkálukú kù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, àti Sanwó-Olú o àti lọ́ọ̀yà o, gbogbo wọn tó wà tí Tinubu gan bá involve nínú ọ̀rọ̀ ẹ̀, gbogbo wọn ló máa jẹgba Ọlọ́run. Tó bá wù wọ́n kán jẹ́ kán rí justice fọ́mọ yìí, tó bá wù wọ́n kán máa jẹ́ ká rí justice fún. Ó kàn jẹ́ pé bí ọ̀rọ̀ bọ̀rọ̀ ṣe rí báyìí, ẹ̀kọ́ ti fojú mímu wọn. Tí Sam Shitu bá fẹ́ ṣiṣẹ́ bí ọ̀rọ̀ nǹkan tí Yèyé Ọ̀kín sọ, so ọ̀rọ̀ ti fojú mímu wọn o. Kí Sam Shitu kó sán ṣòkòtò ẹ̀ dáadáa, kó mú gbogbo àwọn tó wà nílé yẹn, kó mú wọn gírígírí. Ókè ní ọjọ́ Sunday tí tọmọ yìí lọ sí show tó máa dé, ìjà náà ló jà wọlé tí Wùmí ò dé aṣọ ọmọ lọ́rùn. Kó tó di pé ó lọ sí show yẹn ganan ní Wùmí tí ń bàjà nílé, ó dé, ó tún wá gbé àjẹkẹ́lá àná ọmọkúlè níta ní òfà ìmọ̀pá àjẹ́ àná ló pọmọ jẹ. Bó tẹ̀ ṣe bó ṣe kìkì bó ṣe gbogbo gíláàsì mọ́tò gan ló ń bàyàn, kò tí ì lè pààyàn, kò tí ì lè pààyàn. Kó ṣe gbogbo gíláàsì windscreen mọ́tò ló fọ́, kò tí ì lè sáré pààyàn báyẹn. Ok, ìgbà tí ọ̀rẹ́ Mohbad tó pè pé òun bọ̀ wá gbé báàgì, kí ló dé, kí ló dé, kí ló dé tán jẹ́ kó wá gbé báàgì?
Ìyẹn Prime Boy lẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà yẹn náà ti ń ṣiṣẹ́ bí wọn nílé, gbogbo ìgbà yẹn àti gbogbo ìgbà tí kí lorúkọ ẹ̀, driver tó ń kan lè kún, gbogbo ìgbà yẹn náà ti ń pa Mohbad, gbogbo ìgbà yẹn náà ti ń dúnbú ẹ̀ nílé. Gbogbo wọn lọ́lọ́run dẹ̀ ló máa jẹ níyà. Ìkúnlẹ̀ àbíyamọ á jẹ́ kí ìyà jẹ gbogbo wọn lágbára Ọlọ́run. Ṣé ìgbà tó ó kàn jẹ́ pé ìgbà tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà ẹ̀ṣẹ̀, irú wa ẹ̀ àdí síbẹ̀, ìgbà tán bá ti ń jìyà ẹ̀ṣẹ̀ wọn, àní mọ̀mọ́ gbẹ̀tà wá kù wọ́n, á kú Ọlọ́run, á dẹ̀ kú, á kù wọ́n kú èrè ọkàn wọn, iṣẹ́ ibi tán ṣe. Bẹ́ẹ̀ tí Aláàjì bàbá Mohbad náà la máa rawọ́ ẹ̀bẹ̀ sí, tó bá ti ṣe lè tó wá justice fọ́mọ ẹ̀, kó bẹ Sam Shitu kán gbẹ́jọ́ kúrò ní coroner, kán gbẹ́jọ́ lọ sí kóòtù. A mọ̀ pé kò síbi tọ́wọ́jà àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn yóò dé o, torí nǹkan tán bá ti lọ́wọ́ sí, kò síbi tán bá gbé lọ tán máa jẹ́ kó lójú. Tá a bá tún gbé lọ sí kóòtù, tí tá a bá tún wò ó, tán bá jẹ́ kó lójú, kí bàbá kó lọ sí mọ́ ẹ̀, kó fìjà fọ́lọ́run jà. Bẹ̀tì kán sì jẹ́ ká try kóòtù yẹn wò, kán withdraw ẹjọ́ kó kúrò ní coroner, torí bọ́n ṣe máa gbé pòyì ẹnu pòyì ẹnu tọdún 3 máa pé lélẹ̀ ní coroner. Ìgbìmọ̀ wọn, ìgbìmọ̀ àwọn tó ṣiṣẹ́ bíi ìgbìmọ̀ wọn ló ní coroner. Ok, àwọn tán ló jáde ní aago 3 òru yẹn, ó mì pé wọ́n ti parí iṣẹ́ wọn kó tó di pé wọ́n jáde síta, kán ṣẹ̀ sọ pé wọ́n wògùn lọ. Wọ́n ti parí iṣẹ́ lórí Mohbad, gbogbo ìgbà yẹn Mohbad ti kú ìgbà yẹn. Ẹ wá wo bọ́lá ń ṣe ń tú àṣírí wọn báyìí, tọ̀rọ̀ wọn wá ń takora tó ń takora wọn. So gbogbo evidence tán lè fi bá wọn ṣẹjọ́ ti wà ńlẹ̀. Sam Shitu báyìí òní kó sán ṣòkòtò ẹ̀ gírígírí. So bó ṣe rí nìyẹn, Aláàjì, ẹ má bètò bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ ńlá ni.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Ọ̀rọ̀ náà jẹ́ nǹkan tó jẹ́ pé
Ó kódà Ó lágbára, Aláàjì.
ó lágbára. Ọ̀rọ̀ yẹn ni.
Àwọn guy mẹ́ta tí wọ́n jáde nígbà téèyàn ní bleeding, ṣé oògùn ni wọ́n á lọ rà ní tí wọ́n lè gbé lọ sí hospital direct?
Ká tiẹ̀ pé wọ́n ra oògùn náà lóòótọ́ lásìkò, kò bá mọ̀ tiẹ̀ dá. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí everybody o, mo kí gbogbo ilé pátápátá o.
Àwa nìyẹn o.
Ẹ bàbá, nǹkan tẹ́mi máa sọ̀rọ̀ lórí ni orí autopsy yẹn ni máa sọ̀rọ̀ lé lórí. Ṣé Nàìjíríà rí pé àwa Nàìjíríà, àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n rí pé àwọn Nàìjíríà nànàmú ní everybody. Nàìjíríà kàwé gan, bàbá. Nàìjíríà ní ọpọlọ, the best doctor, the best in ní UK yìí, ní America, ní all over is Nigeria. The best carer, the best nurses is Nigeria. Ẹnì nǹkan iṣẹ́ nǹkan tẹ́ bá lọ fún school ń bì, tẹ́ bá gbé certificate bíbà yìí débẹ̀, tó bá fẹ́ gbà yín iṣẹ́, tẹ́ bá bá manager bẹ́ẹ̀, wọn ò ní fún yín níṣẹ́ yẹn torí mọ̀ pé ẹ máa overthrow àwọn, because ọpọlọ wà ẹ̀dẹ̀ ká. Àwọn ọmọ ìlú ìtẹ̀wé yẹn, wọn kà kọ̀ọ̀kan. Orí Nàìjà pé gan. Wọ́n wá sọ pé wọn ò rí nǹkan kan. Kódà tó bá jórí fífọ́ ló pa èèyàn, autopsy máa sọ pé ní àsìkò báyìí, ní àkókò báyìí, orí fífọ́ pa lágbájá, high blood pressure ló pa lágbájá, kidney ló pa lágbájá. Even tó ti di òkú ẹ̀ mọ́lẹ̀, òkú Jésù, sorry, aṣọ tí Jésù tó sùn sí, òun náà fi dictate àwọn ẹbí ẹ̀. Ẹ mọ̀gbà tí Jésù ti kú, tó fi dictate ẹ̀ pé àwọn àbúrò ẹ̀ lélẹ́yìí, aṣọ ẹ̀ lásán tó sì sí autopsy ẹ̀ náà fi di àwọn òkú àwọn ará Rome tó ti kú tipẹ́tipẹ́ kó tó bí àìmọye èèyàn tó jẹ́ láyé àtijọ́. Wọ́n dictate ìgbà tó kú, nǹkan tó pa wọ́n, eyín wọn, lẹ́yìn wọn lásán wọ́n máa dictate. Àwò kì í ṣe ọ̀dẹ̀ o. Ẹ ló bàbá.
A wà pẹ̀lú yín mà.
À ń farabalẹ̀ lísìn.
Pé kì í ṣe, ṣé mo pé kì í ṣe Sam Shitu ló process autopsy yẹn? Ṣé mo pé lọ́ọ̀yà àbọ̀dé tó wà ní London yìí ló process autopsy yẹn? Wọ́n dẹ̀ ti bribe ẹ̀.
Ok, ọ̀tọ̀ máa tún ní.
Ẹ lọ síbẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn èèyàn máa tún.
Sam Shitu.
Ok.
Yes, Sam Shitu kan ló process autopsy.
Ìyálóde ọ̀tọ̀.
Ọkùnrin yẹn ló pe àwọn autopsy, òun ló ti ṣe màgòmágó autopsy yẹn pé ẹ ní rí nǹkan kankan tẹ máa rí, ó ti gbowó, ó ti jẹ́ ní
Ọ̀rọ̀ míì ní ìyálóde mọ̀ tó rán wa létí.
Ó jẹ nílé orò. This autopsy, kí ni nǹkan tí wọ́n ń dà, ọwọ́ wo náà ń dà bọ́ autopsy?
Àwọn èèyàn tẹ̀lé wa.
Kí ló autopsy? Sam Shitu, wọ́n gbọ́dọ̀ apply pé kàn ṣe ìmí, because ọ̀mọ̀wé ńlá ni Sam Shitu. Ó mọ̀ wípé that autopsy tí wọ́n sọ pé kò sí nǹkan kan, irọ́ ló wà bẹ́ẹ̀. Everybody mọ̀, àwọn ọmọ kéékèèké nǹkan wọ́n mọ̀ pé something wọ́n keep yẹn, kì í ṣe Sam Shitu ló ṣe autopsy o. Ṣé mọ̀ pé ọkùnrin yẹn ó ń sọ̀rọ̀ nípa owó autopsy, everything, ó dẹ̀ ti mọ màgòmágó tóun ṣe sínú ẹ̀ wípé òun ò ṣe nǹkan kan, òun ti gbà lọ́wọ́ bí ó ti gbowó bí ó ti gbowó bí ó ti gba gbogbo ẹ̀, ó mọ bó ṣe máa dàrú. Tó òun ló ṣe, ọkùnrin ló ṣe màgòmágó ẹ̀. Mi mọ orúkọ ẹ̀, kí lẹ́ ń pe lọ́ọ̀yà yẹn?
Ìyẹn Odùmọ̀ṣù lẹ sọ.
Odùmọ̀ṣù ló ṣe processing autopsy, kì í ṣe bàbá yẹn ló ṣe. So òun ló ti ṣe gbogbo màgòmágó yẹn sísàlẹ̀, tó ti wò ó pé òkè òun máa wà nínú kóòtù yẹn, ó ti tó bá ti kọ́ autopsy, wọn ní rí nǹkan. Kí ni wọ́n ń da owó bò nínú gbogbo ẹ̀? Kí ni wọ́n ń da owó bò nínú autopsy? Kì í ṣòun ló ṣe, kì í ṣe bàbá yẹn ló ṣe. So tí wọ́n bá fẹ́ ṣe é sì ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ tó máa sọ pé òun fẹ́ apply for another autopsy, because torí bá fọyàn, tí ẹsẹ̀ bá dùn yàn, anything tó bá ṣèyàn ní gbogbo ara, wọ́n gbọ́dọ̀ discover pé tó bá jẹ́ pé heart attack ló tiẹ̀ wá pa, wọ́n gbọ́dọ̀ discover pé heart attack ló pa. Ẹ wá sọ pé ẹ rí nǹkan kan, kí lè ẹ rí? A kì í ṣe ọdẹ o, kò ń ṣe èèyàn kan, kò ń ṣọ̀dẹ̀. So tí bàbá Mohbad tó bá fẹ́ kí ọmọ rí justice lóòótọ́, wọ́n padà sórí autopsy. Kí ni nǹkan tí wọ́n ń dá wọ́ bò? Kí ló wà ń bẹ̀ tí wọ́n ń dá ọwọ́ bò? Sórí tó bá ṣe autopsy Mohbad, wọ́n á mọ̀ láti inú gbogbo ara ẹ̀, wọ́n á mọ̀ nǹkan ìbá wà ń bẹ̀ tó ń sọ pé ó ti demarcate, ó ti decate, ó ti ṣe, wọ́n ì máa rí nǹkan kan tí wọ́n máa lò. Gbogbo eléyìí tó ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan bò náà kò sí. Ṣé ti yẹ yín sẹ́mi ò ní sọ jù báyẹn lọ? Nǹkan tó wà bẹ̀ tẹ́mi rí nìyẹn.
Ẹ ṣé mọ́ mi.
Mo bá ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Ànà ló.
Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo, lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Hello ma.
Hello, sir. Ẹ káàsán, everybody.
Ẹ káàbọ̀ sórí ètò.
Family member.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàbọ̀ mà.
I just want to say a few things.
Ọ̀rọ̀ rèé máa ibi tá a bá rèé o.
To start with, I will start with the doctor. Doctor ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀. I'm on the medical line, so mo mọ nǹkan tí mò ń sọ. Èmi tí mò ń sọ̀rọ̀, I have done body checks on ẹni tó ti kú. Not one, not two, not 10. So mo mọ nǹkan tí mò ń sọ. Mo máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ doctor. Kẹ́ tó lè máa check body pé ẹ̀ ń ṣe CPR or check pé bóyá ó ní pulse or anything, you should do body check. Kí doctor yẹn máa gbọ́. Ó yẹ kí doctor yẹn ṣe body check, especially tóun bá ti mọ̀ pé wọ́n gbé òkú wá síbẹ̀ yẹn, he should do body check. Èmi tí mò ń sọ̀rọ̀, I'm on the medical line, so mo máa ń ṣe body check a lot, not more than 10 times mo ti ṣe. In fact, mi ò lè kà á mọ́, so mo mọ nǹkan tí mò ń sọ. So ibẹ̀ yẹn, there is a question mark. Tó fi ní òun check àwọn chest to check all pulse and everything, tí ò dẹ̀ ṣe body check on that body, ah, there's a question mark. That's one, sir. Two, they bring somebody tó àwọn kì í pè pé òkú, a máa ń pè ní expired. Ẹni tó bá ti expire tẹ́ ẹ gbé wá síbẹ̀, tẹ́ ẹ dẹ̀ pọlọ́pàá, well, kí ni question tá a tún fẹ́ máa béèrè? So ìyẹn lọ sí side ọ̀dọ̀ doctor yẹn. Then back again to the first hospital tán ni wọ́n gbé lọ. They don't need, wọ́n tiẹ̀ need kí doctor yẹn tó wà níbẹ̀ kó jáde. Hospital yẹn fúnra ẹ̀ gan ló yẹ kó rán yàn lọ́bẹ̀, because ó máa wà ní record nǹkan tó ń sọ, nǹkan tó ń rí is confidential. So ó yẹ kí coroner or subpoena hospital yẹn kan padà wá, and they haven't gone there. Sorry, then withdraw statement yẹn. They haven't been there, so kàn lọ síbẹ̀. It's on the record, it's confidential, yes, but tí coroner bá subpoena wọn, they will come and talk. So that's two. Three, ọ̀tọ̀ result tó jáde, ẹ má bínú, ẹ jọ, gbogbo family member, ẹ má bínú, kò yà mí lẹ́nu. I am not surprised. Specimen wo náà ń lò láti fi ṣe test yẹn? Ẹ jẹ́ ká béèrè lọ́rọ̀, ask ourselves. That's one. Two, ṣe and from the onset, mo sorry o, ẹ jọ, anybody tí n bá ti ṣẹ̀wọ̀, ẹ má bínú, opinion tèmi lélẹ́yìí o. So anybody tó bá ti sọ̀rọ̀ lẹ́yìn mi, kó mú opinion tiẹ̀ dání, kó má counter opinion tèmi. Nígbà tí wọ́n gbé case lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí wọ́n gbà kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe é, ibẹ̀ yẹn lẹ máa fi mọ̀ pé àti ẹ̀ lè get result mọ́. I repeat, tó ti gbé case yẹn kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ fún wọn ò ní ṣe o. Ẹ jẹ́ ká go back, ká rántí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló jẹ́ ká mọ̀ pé wọn ò tiẹ̀ tí ì send results tó hasten tìjọba. So táwọn yẹn fi kúrò ń bẹ̀ yẹn, tó bẹ̀rẹ̀ sí lọ ṣe donation ìsọnù, I use the word, why tó ń jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe é, tó tún wá jẹ́ pé Òdùmọ̀ṣù náà gbà kó lọ ṣe é? Ta ló mú Òdùmọ̀ṣù wá? Ta ló gbé Òdùmọ̀ṣù kúrò? Why? Àwọn question pọ̀ o, but I won't go there. So ẹ jọ̀ọ́, Baba Mohbad, it's all in your hand now. Even tá a máa pe Sanshitu, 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 nǹkan tó bá ní kí Sanshitu ṣe ló máa ṣe. You cannot cry more than the bereaved. Nǹkan tó bá ní kí Sanshitu ṣe ló máa ṣe.
SAN Shittu mọ̀, but are they giving him a free hand? Ẹ jẹ́ àdìyẹn mú. Ṣe é rí pé questions yẹn ó pọ̀, so anybody tó máa jọ tẹ̀ nǹkan mọ̀ pé wọ́n tún máa gbélé jáde, it's okay.
Bẹ́ẹ̀ni.
So in the long run, anything tá a bá ti rí is not new. Mo sorry láti sọ fún èmi o, personally, kò sí tó bá jẹ́, in fact, máa lo word yẹn, tó bá jẹ́ pé good result jáde, máa question good result yẹn táwa expect pé wọ́n sure àbọ̀ ń sùn ńgbà tó ń ṣe, because this thing, kí bàbá Mohbad kó lọ jókòó sínú yàrá, kó palẹ̀kùn dé, kó kúnlẹ̀, kó dẹ̀ bẹ̀ Ọlọ́run, ask for forgiveness, kó dẹ̀ start afresh. Èmi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ o. It's up to him, because àwọn tó ń tì í tì í tì í tì í, wọ́n ti tì í débi tó yẹ kó dé, òun náà la rí ń sìn. So I don't know what else to say other than I feel the soul of Mohbad, may he rest in peace. He's even resting in peace. He's just watching everybody.
Kàn wo nǹkan
He has gone. The soul is on. He's resting in peace. He's ọkàn fi gbogbo wa ń ṣe yẹ̀yẹ́ ni. Èyí tó bá ṣe dáadáa, ó máa gbàdúrà fún. Èyí tí ò bá ṣe dáadáa, ó máa ń wò wọ́n nìyẹn. But every one of us, including me, ká lọ search conscience wa. Mélòó nínú wa ló fẹ́ justice? Ẹ tiẹ̀ gbàgbé àwọn side anti-justice. I'm talking of we within the justice. Mélòó ló ń wá justice?
Nínú wa gangan gangan gan.
Àbí fame, àbí owó? Èmi tí mò ń sọ̀rọ̀, mi ò fi boast o.
Ah, ó ga o. Ó ga o.
I would have put money down to do the autopsy by myself, but I will not do it because it's like pouring water in basket. Èmi ò dẹ̀ ṣerú yẹn. I don't do things like that.
Ah, ó ga o.
So kàn padà lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, but kò sí nǹkan kan tó that man, if I am him, I don't blame him, kò ní ṣe anything mọ́. Ó ti late. So èyí tí SAN Shittu bá lè ṣe, kó ṣe. Èyí tí ò bá dẹ̀ lè ṣe, ká gbé. Everybody in that house should be questioned. Ta ló gbé coroner wá? Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè, go back again, who initiated coroner? Àákọ́ ń tì í tì í tì í, à ń tẹ̀lé.
Wọ́n ní Fálànà.
Delay tactics ní gbogbo ẹ̀.
Wọ́n ní bàbá Fálànà ni wọ́n gbé kìíní.
So and who is Baba Falana? From what camp?
Ọ̀dọ̀ àwọn Wùmí náà ni.
Uh-uh.
Ok.
Ọ̀dọ̀ àwọn Wùmí náà ni.
So you see, it's so long.
Òun ni wọ́n ní Òun náà sọ pé àwọn Wùmí náà ni bàbá ń ṣiṣẹ́ fún, àwọn náà dẹ̀ gbé coroner kalẹ̀.
This thing, it has.
So ní tí mọ́mí ń sọ ni pé tabaru 1 plus 1 náà, ká rò pé indirectly bí pọ́n Wùmí náà gbé coroner kalẹ̀ náà ni.
Àwọn náà Bẹ́ẹ̀ ni, àwọn náà ló máa fi
So kí la expect? We should fight to charge everybody to court. If you want to charge children to court, amani, ah, no, don't touch them o. Tá a bá fẹ́ charge ìyá Mohbad lọ sí court, ah, ẹ fìyẹn lẹ̀ síbẹ̀ yẹn, ẹ is the mother of my child. Ẹ then kò need more now. Ẹ lọ go and bury the boy and let us hear peace. Because you are not ready to do the right thing. So ẹ jọ̀ọ́, family member o, again I say, because ibi tí mo sọ ń sìn pé go and bury yẹn náà máa gbé ká.
Àti wípé Àti pé
This is my own opinion. It's not Alhaji's opinion. It's me.
A ti fi òfin kan sórí ètò yìí pé anything téèyàn bá sọ, opinion tó nítàn nìyẹn.
Ẹ jọ̀ọ́, Because if anybody in the family member come for me, I will come for that person. So jọ̀ọ́,
Kejì ẹ̀ lè ṣẹlẹ̀.
I just said what I want to say.
Ọ̀rọ̀ tiwa ti di
I am me. Ṣe é pé tí mo pè ń sìn, mi ò dárúkọ mi. I don't want, I just no ranger. So ẹ jọ̀ọ́, the only thing we can do, ká máa ṣàdúrà. We need God will ask the death of Mohbad to fight his fight.
Ẹ ṣe mọ́ mi.
You will see people will just die mysteriously. People will go blind. Things will begin to happen. That is the miracle. Not human being. Right now, unless SAN Shittu can summon and say they should call in all family, all everybody in the house. But ta ló máa ṣe case? Ṣé kì í ṣe ọlọ́pàá? So what are we talking about?
Oh my God.
Everything is done. Let us pray. But like I said, that result, tó bá jẹ́ pé genuine thing come out, màá tiẹ̀ question ẹ̀ pé wọ́n sure ní kán lọ wo glasses méjì, kán tún wò dáadáa.
Because result tó ń ṣe, that was what I know will happen. Mo dẹ̀ ti sọ nínú mind mi, I might not say it out, but I know that is how it will be. Because you asked for something, wọn ò jẹ́ kẹ́ ẹ rí result, and you paid for it.
Ẹni tó dẹ̀ sanwó Ẹni tó dẹ̀ sanwó yẹ kán jẹ́ kó rí result ẹ̀
Come on now.
Bẹ́ẹ̀ ni.
Eh?
torí private autopsy náà pẹ̀.
You went to Brekete, everybody was so happy. From nowhere, ẹ dẹ̀ gbé Brekete, ẹ dẹ̀ gbé máa yẹn kúrò ńbẹ̀ yẹn. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe kíni náà ń pè é, ẹ bẹ̀rẹ̀ sí ń dáwó, whatever you call it, tán ní wọ́n ṣe.
Ọ̀gá.
Pé let's do our own, let's do our own. When a man has come out to say, "I will sponsor it."
Ó deep díẹ̀, kíní yẹn deep.
I was among the people that said we will help Brekete, and Brekete said, "I don't need your money." He slapped my face. "I don't want your money. I can handle it." So what are we talking about? Then look at what is going on. Justice for Mohbad, fighting justice for Mohbad, Mohbad member. Eh? To the extent you are singing to insult people. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. One more track tí máa ní kí Baba Mohbad lọ compose. Baba Mohbad, if you are hearing me. Ṣé ẹ rántí pé ọmọ yín kọrin pé ọmọ pásítọ̀ tó ti wọnú ayé? Nísìnyí, Baba Mohbad, you have two choice. It's either kẹ́ lọ kọrin pé pásítọ̀ tó ti wọnú ayé àbí pásítọ̀ tó fẹ́ rí and do the right thing. Ẹ ṣé, God bless everybody.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mà. Ẹ rí i pé asọ̀rọ̀ kan jò ní.
Alhaji.
Wọ́n ní bàbá Mohbad ní platform kan. Màmá kan sọ̀rọ̀ yẹn sí wọ́n náà, platform wọn, wọ́n lè bú ni wọ́n kàn ń bú instead kí wọ́n bá bàbá sọ tọrọ.
Sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, àsìkò gé kọ́là wáyé o.
Bẹ́ẹ̀ ni o.
Because ẹni tó bá ń ṣoge jù, ẹ mọ̀, ó dàbí ọ̀rọ̀ obìnrin tó wà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó máa yé àwọn èèyàn. Ó dàbí obìnrin tó wà nílé ọkọ tí ò rọ́mọ bí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti wá lọ́dún kìíní, ọdún kẹwàá, ọdún kẹta, ọdún kẹni, ó ti wá pẹ́, but tó bá ti jáde, ó kàn ń kàtíkè ló kàn ń kunjú, ló ń ṣe make up.
Bẹ́ẹ̀ ni.
Ìtàwọn family ọkọ ó sọ ni pé obìnrin yóò mọ̀ ní ronú.
Bẹ́ẹ̀ ni, pé oge ló gbajúmọ̀.
Ṣé n tó kàn ní ọ̀rọ̀ ẹ̀ lélẹ̀? Because
Kò mórí òkè lọ.
ọ̀rọ̀ ìdìpù dé. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúṣẹ́ náà, ẹ kúṣẹ́ takuntakun.
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò sà.
Sẹ́rí kí n tó máa sọ̀rọ̀ tí n fẹ́ sọ. Ah, sẹ́rí mọ́mì tó sọ̀rọ̀ tán yìí. Ah, mo gbé kudos wọn. Wọ́n gbìyànjú gan. Wọ́n fọ ọ̀rọ̀ náà sọ.
Àwọn nìyẹn o. Àwọn nìyẹn o.
Ọ̀rọ̀ ni mọ́mì yẹn sọ. Ah, ọ̀rọ̀ náà sọ.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́rí Aláàjì, lórí ọ̀rọ̀ yìí, ìfẹ́ bí yín ní nǹkan kan. Ká ní àká ní Wùmí ló kú. Kàrímọ́dẹ̀ ló ń bá wọn gbénu ilé. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín dáadáa.
Ok. Ká ní Kàrímọ́ ló ń bá mọ àwọn Mohbad àti Wùmí gbénu ilé. Ká láwọn mẹ́ta yẹn náà jọ ń gbé. So Wùmí wá kú. Ẹ dákun, ta ni ìyá Wùmí máa kọ́kọ́ pè between Wùmí between Mohbad àti Kàrímọ́? Tó máa kọ́kọ́ bí
Kàrímọ́ ni làó kò séyè méjì, Kàrímọ́ tọ́jọ́ mọ̀ yẹ́ ló máa pé.
pé kí ló ṣe?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Kàrímọ́ náà máa pé.
Ẹ̀hẹ́n. Á dà fún yín bẹ́ẹ̀ ṣe wà honest, mò ń lọ bì kan ni.
Ok.
Sẹ́rí reason tí bàbá Mohbad àtàwọn èèyàn ń pariwo pé ẹ Wùmí ni first person tó yẹ kọ́kọ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, everybody were wrong. Reason tó máa fi ń sọ yẹn nínú murder case ni tó bá jẹ́ pé spouse méjèèjì náà jọ ń gbé pẹ̀lú àwọn. But tó bá jẹ́ any family member ti wà involved, family member yẹn òun náà family máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ first, kò ń ṣe spouse.
Ok.
Tó bá nǹkan tí mò ń sọ yìí, ẹ pa tó bá wà lamẹ́ríkà, èmi ní nǹkan mi ti máa wò ju murder case lọ.
Ok.
So me understand the in and out.
Ok.
Ó yẹ kí bàbá Mohbad kọ́ máa pè pé kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀, òun fẹ́ mọ̀, kò ń ṣe Wùmí. Mi ní pọ̀ ní right láti bi Wùmí o, but wọ́n ní right bíi 70% or 60% láti kọ́kọ́ bi Àdúrà before kan tó máa bi Wùmí, ìgbà tó yẹ kí wọ́n jọ wà nulẹ̀ wọn. So ibi tẹ́mi ń lọ nílé, tó bá wá bi Àdúrà tí Àdúrà refuse láti sọ̀rọ̀, tó bi Wùmí, Wùmí refuse, gbogbo ọ̀tọ́ wà nílé ò fẹ́ sọ̀rọ̀, kí bàbá Mohbad sue Àdúrà sí court, kọ́ máa petition wèrè tó ń dé court o, kọ́ charge Àdúrà sí court straight up, Ṣe tó bá charge Àdúrà sí court, ó máa sọ̀rọ̀ ní court. Kò ń kàn sí pé wọ́n máa charge ẹ̀ o, because ó máa ní reason. Kán charge ẹ̀ fún accomplice, murder accomplice. Tó bá charge ẹ̀, kán charge ìyá Àdúrà, ìyẹn Abọ́sẹ̀dé. Kán charge ẹ̀ fún obstruction of justice. Àwọn kan dẹ̀ tún charge ẹ̀ fún, ó ní pé Mohbad ó ń ṣe ọmọ bàbá Mohbad. Ṣe tó bá charge wọn, gbogbo àwọn tó ń back Wùmí work yẹn, tó ń block justice yẹn, ó máa lójú bí tó máa lè block justice dé tó bá charge Àdúrà. So from there, Àdúrà sọ̀rọ̀. Tàdúrà ò bá dẹ̀ sọ̀rọ̀ ń court, tó bá fẹ́ go down for it, ẹ jẹ́ kó go down for it, because kò sí bá a ṣe máa ṣe justice o tàdúrà ò ní go down. Ó wá depend lórí ìtọ́ bá máa charge ẹ̀ fún, but wọ́n jọ wà nulẹ̀ ni. Àdúrà dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀. So báwo náà ṣe expect kí Wùmí sọ̀rọ̀ ìgbà tàdúrà ò bá sọ̀rọ̀? Báwo náà ṣe expect kí Spending sọ̀rọ̀ ìgbà tí Àdúrà ò bá sọ̀rọ̀? Ṣẹ́rí gbogbo coroner tó ń lọ yẹn, we are just playing. Kò sí result kankan tó lè jáde ńbẹ̀. Òun náà láti rí lẹ́nu the last time èyí tán ṣe kọjá láàṣẹ àgbẹ̀ mi aláàjì.
Mo ń gbọ́ yín dáadáa, mo ń farabalẹ̀ gbọ́ yín ni.
The last time èyí tán ṣe kọjá, ok, ẹ jẹ́ kí n tó lọ yẹn. Ṣẹ́rí, in murder case, ó ní four major evidence tán máa need. Tí coroner táyà sọ pé ibo ló tún wá kù sí, kí la máa ṣe lẹ́yìn autopsy lásán nìyẹn. Ìyẹn ò mí ní mọ́, because nǹkan tó nídìí, nǹkan tí yẹn máa dìbò náà ni àwọn nǹkan tó ń ṣe fún, àwọn nǹkan tó ṣe lára àbáwọn nǹkan tó jẹ last. So wọ́n dẹ̀ máa lọ láwọn evidence tó máa ti ní tẹ́lẹ̀, òun náà máa fi rí i pé yes, nǹkan tó ń rí ní autopsy àti toxicology pẹ̀lú nǹkan evidence táwọn ti rí o, ó match. But kò ń ṣe pé nítorí yẹn nìkan náà máa fi mú yẹn, máa fi ń lé ènìyàn fún murder case. The four major evidence tó máa need, táwọn detective máa need: one, body; two, confession; three, eyewitness; four, murder weapon. Ṣe tó bá ti rí mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun náà máa ṣe wá lọ wá back up evidence lé lórí. Tó bá jẹ́ mẹ́rẹ̀ẹ̀rin náà rí, wọ́n máa nídìí bíi 25% evidence, backup evidence, wọ́n máa charge àwọn èèyàn fún murder. Tó bá jẹ́ mẹ́ta náà rí, wọ́n máa need about 50% backup evidence, wọ́n máa charge àwọn èèyàn fún murder. Tó bá jẹ́ méjì náà rí, wọ́n máa need about 75% backup evidence, wọ́n máa charge wọn fún murder. Tó bá jẹ́ ọ̀kan náà rí nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n máa need about 100% backup evidence láti máa charge wọn fún murder. Tó wọ́n bá rí kankan nínú mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n máa need more than 100%. Òun náà máa ń pè ní overwhelming evidence àbí without the reasonable doubt. So wọ́n dẹ̀ bá wọ́n máa charge àwọn èèyàn, but nǹkan tó máa charge wọn fún wa di manslaughter, ìyẹn ò ní jẹ́ murder mọ́. Sẹ́rí coroner yẹn, a ti ń lose a lot nínú coroner. Nínú nǹkan tá à ń lose nínú last one tán lọ, wọ́n nígbà tó ń bi Naira Marley. So bàbá Mohbad wá fẹ́ di Naira Marley náà, òun ń bulẹ̀, bàbá Mohbad wá fẹ́ dìde. So lọ́yẹ̀ jọ́ọ̀jì wa sọ pé no, ìgbà tí bàbá Mohbad ní lọ́ọ̀yà, pé kí bàbá Mohbad ò ní lè sọ̀rọ̀. So wọ́n wá fẹ́ fi evidence látòrí fóònù ọ̀ lọ́ọ̀yà ẹ̀hán judge. Judge wa ní pé tó bá jẹ́ pé lórí fóònù yẹn, òun máa gbá as evidence ni, pé òun ò ní lè fún wọn mọ́. So wọ́n ní láti withdraw ẹ̀ because orí bí personal phone ló wà. Tẹ́rí party lose ìyẹn nínú coroner already. Gbogbo àwọn evidence dem fly káàkiri, ọ̀n wá rí àwọn evidence láti lè compile into CD àbí lórí flash drive, because gbogbo à ń pariwo lórí kí lórí social media yẹn ò dọ́dọ̀ judge o. Judge need the evidence. Even kí judge mọ̀ pé Wùmí ló pa, kó dẹ̀ mọ̀ bó ṣe pa, tẹ́ ẹ̀ bá ní evidence tẹ́ máa proof fún judge, judge onílò emotion yín o kó fi ní ewu mi. Wọ́n ní the evidence. Báwo dẹ̀ náà ṣe ń proof evidence? Ẹ jẹ́ kí n kàn fún one example. Prime Boy ló jẹ́ ká kọ́ mọ̀ pé ìgbà tán lọ sí Kòròdú, no, ẹ jẹ́ ká kọ́ gbé látòrí Very Dark Man ló kọ́ understand gbọ́dọ̀ àìpọ́n àwọn pípì yẹn jà nínú ilé. Ìgbà tó yá, Tẹ́ni ọmọ ológo ọ̀fẹ́ rán òun ló rí i pé railings yẹn, ìkànnà méjì sá that time, òun ló rí i pé railings yẹn bend. Ẹ̀dìyẹn wọn nílò yẹn, but ìyẹn ló jẹ́ ká débi tí mo fẹ́ lọ yìí. Prime Boy ló kọ́ sọ pé ó ń jà lọ ni bọ́n ṣe ń lọ sí Ìkòròdú. God so good, driver náà tó ti sọ lẹ́yìn. Ìgbà tán kúrò ní Kòròdú, Prime Boy ò sí mọ́.
Spending náà ń jà lọ ní bọ́n ṣe ń lọ débi kan, inú mọ́tò kan náà jọ wà. Ìgbà tó tún délé, Àdúrà ò sí nínú the same motor. Àdúrà sọ pé à ń jà, bọ́n ṣe máa create backup evidence nìyẹn o. Àdúrà ni à ń jà nígbà tó délé, pọ́n tilẹ̀kùn mọ́rí, pọ́n jà ìgbà tó ń fẹ́ lọ fún Mohbad fóun. So Kàrímọ́ dẹ̀ wá sí Nàìjíríà, ó lò bóyá bíi 3 weeks. Ìjọ kan Kàrímọ́ ń ṣe so, ó ní Mohbad àti Wùmí jà nígbà tó ń dé láti so, pé ìjà yẹn òun ló lead dé railings yẹn tó fi bed. Ó wá pe ọmọ ẹ̀ wá pé kọ́mọ ẹ̀ wá testify sí pé ṣèbó rántí ìgbà táwọn wà ní Nàìjíríà. Ọmọ yẹn dẹ̀ ní òótọ́ ni pé lè Mohbad railings yẹn ló ṣe òun ló fún òun ní injury bíbà. That is àwọn serious evidence táwọn judge máa ń nídìí nìyẹn. Ìyá ẹni tó tún wá jẹ́ àǹtí, mò ń bọ̀, ẹni tó tún wá jẹ́ àǹtí Wùmí, ìyẹn ìyá Túndé, ìyẹn náà sọ pé Mohbad àti Wùmí ọjà nígbà tó dé láti so, péjà yẹn le gan, but Wùmí yáwọ́. Ṣé mọ̀ pé àwọn evidence tẹ́bi sọ́ọ̀sì ó ti indicate pé Wùmí àti Mohbad jà, but kò tí ì fún wa ní pé bọ́n ṣe jà, bọ́n ṣe pa lélẹ̀. Ṣé à ń gbọ́rọ̀ mi, Aláàjì?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
But kò tí ì fún wa ní pé báwo ni Mohbad Wùmí ṣe wá pa, because gbogbo ẹjọ́ ẹ wọ́n lọ gbé ẹ bàbá Mohbad gbé ẹ, wọ́n gbòkú lọ sí station, ọdún station àti nídìí ní tá nídìí ni a ní láti kọ́kọ́ wo bọ́n ṣe pa, báwo náà ṣe pa. Gbogbo wọn ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀. The easiest way is Àdúrà, òun ni missing link. Tí wọ́n bá lè charge Àdúrà sí court, ó máa sọ̀rọ̀. Tí ò bá dẹ̀ sọ̀rọ̀, tó bá fẹ́ go down, let him go down, because wọ́n lè máa ní olùsọmọ méjì, olùsọmọ méjì. Àdúrà ló yàtọ̀ sọmọ tó pẹ̀gbẹ́ ìnà, because ó wà ń bẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀. Ṣé wá rí àwọn tó ń bú bàbá Mohbad pé ẹ báwo náà ṣe mọ̀ pé ìjọ Tuesday ló kú? Ọ̀hún létí máa bú bàbá Mohbad. Ẹni tó bá mọ murder case, àwọn nǹkan kan máa wà tí bàbá Mohbad mọ̀ tí ò ti bọ̀rọ̀ sọ. Case là ń pe kínní, ó bọ̀rọ̀ tí ní gbogbo bullet ẹ̀ tán síta. Social media la ti ń sọ̀rọ̀, social media ò dé court, because nínú àtijọ́ nǹkan tí ń sọ̀rọ̀ ọ̀sìn wọn mẹ́ta náà sì sọ̀rọ̀, ta lè rí nǹkan kan ta lè point, ta lè establish ní láti ìgbà tó ti bẹ̀rẹ̀ corona. Number one, bàbá Mohbad, bàbá yìí ò parọ́. Number two, òun ni driver, máa dẹ̀ sọ rísì fún yín. Number three, òun ni doctor, but doctor yẹn náà sọ̀rọ̀ tán, but.